RMQK ojú ọ̀nà ẹ̀mí ni, ṣùgbọ́n tí kì í ṣe pé ó gbé ẹ̀sìn wá. Kò gbẹ́sìn wá o. Àbòrìṣà wà nú wa, Kìrìsìtẹ́nì wà nú wa, babaláwo wà nú wa, mùsùlùmí wà nú wa.
Wọ́n lẹ ti rí ẹ̀mí rí, ẹ ti jọ sọ̀rọ̀ rí.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe rí pàápàá, kì í ṣe rí. Ó ń ṣẹlẹ̀ lọ́wọ́, yóò sì máa ṣẹlẹ̀ títí ayérayé. Àṣírí ni, àṣírí, àṣírí RMQK, àṣírí ni. Ẹ wò lé ní àtidẹ́rú òyìnbó, àtidẹ́rú lárúbáwá, àtidẹ́rú Ísírẹ́lì. Tọ́lọ́ wọn á fìlú ẹ lẹ̀, á máa jagun bẹ́ẹ̀ yẹn, á dẹ̀ máa pààyàn ibi tẹ́ pẹ̀lú ìlú Ọlọ́run. Tọ́lọ́ wọn á fìlú ẹ lẹ̀, á máa wo Mákà, á máa wo gbogbo ẹ̀ bọ́n ṣe ń ṣe. Àánú Ọlọ́run ò rí bẹ́ẹ̀. Ń ta wá preach nìyẹn. Àdá wa mọ́ wípé ká máa rìn hòhò, ká máa fi hòhò wa hàn, ṣùgbọ́n làjú máa gbé wa débi pé a máa máa rìn hòhò, a máa máa fi hòhò wa hàn. Irú àwọn tó ń protect àwa bí máa fi bí lẹ̀ tó bá yá. Àwa náà wá máa ní ẹ̀yà ilẹ̀ ya, ẹ̀yìn agbègbè jó, ilẹ̀ rì, nítorí àwọn spiritual material spirit tó wà pẹ̀lú wa ń bí, tí wọ́n ń rí ohun tó ń dùn, tí wọ́n sì fi bí ṣe agbègbè tí wọ́n bá máa níbo làlùjọ náà wà. Ọ̀dọ̀ wa Nàìjíríà gan ló máa jẹ́ o, nítorí pé gbogbo ohun tá a bàjẹ́ sí lọ́lọ́run control ẹ̀. Ọba tó dé mi sílẹ̀ Yorùbá ń sìn, mo tó fẹ́ kí n rí nílé mi ń rí, ó dẹ̀ mọ́ rísì tó ń fi dá mi síbí. Mi ò dẹ̀ blame ẹ̀ kó dá mi síbí, and I'm happy pẹ̀lú facility tí mo ní bí. Ibi tó bá yẹ kó ṣe akin, tó bá ṣọ̀dẹ̀ ńbẹ̀, tó bá wéèsì dànù, ó wéèsì dànù ní o. Ẹlòmíì Christian ni, Jésù ló challenge ni, Jésù jẹ́ ń ṣe fún un, ó lè convince ẹ̀ nígbà tó ń ṣe fún un, àfi tó bá rí tó superior ẹ̀. Ọbàtálá ló ṣe fẹ́ lòmíì, ó wá ní ṣe ohun tí ó tọ́, bọ́lẹ̀ máa ní ṣe ohun tí ó tọ́, ṣó lè ṣe ohun tí kìíní yẹn ṣe fún? Má jẹ́ kán ló ẹ̀ mọ́ gbà o, tètè ló gbà o. Àwọn kan ti ẹwà tó yẹ pé wọ́n ń kọ́lẹ̀ fún wọn báyìí nínú àwọn tí wọ́n ti nímọ̀ nípa ẹ̀mí, bó bá tó bá ti ń jáde lọ, tó bá ti kọ́lẹ̀ fún ara ẹ̀ lé pé ibi tí mò ń lọ yìí, yóò dẹ̀ tilẹ̀kùn, yóò jáde, wọ́n á dẹ̀ dá lóhùn, á tún padà wọbẹ̀ fúnra ẹ̀ nínú ilé. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní ẹlòmíì á gbọ́, ẹlòmíì á rí, ẹlòmíì á máa ṣe kíkọ́lẹ̀, ẹlòmíì á máa fún látojú oorun.
Àwọn ẹ̀mí wo la fẹ́ sọ wípé ó ń bá obìnrin lò pọ̀ Lójú oorun.
lójú oorun? Àwọn alágbára ló ń báyàn lò lójú oorun.
Kì í ṣẹ̀mí.
Ẹ̀mí kankan kọ́. Ẹranko ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn èèyàn lórí ilẹ̀. Àwọn ẹranko nínú èèyàn pọ̀ gidi. Ẹ lọ bì lọ́wọ́ àwọn olówó ńláńlá yẹn, kẹ́nà wo ló ń bá wọn wá bá wọn sùn. Àwọn tó lágbára nínú ayé, ṣùgbọ́n àwọn ò tí ì lówó tó wọn, wọ́n sì máa la báyàwó èèyàn ńlá sùn tí a máa gbádùn ẹ̀, tá a máa padà wálé.
Yorùbá Gidi TV.
Lẹ́yìn bí ọdún kan tá a ti ń gbégbèsè láti ṣalábàápàdé ọkùnrin kan tí ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn tí wọ́n ń tọ́ka sí gẹ́gẹ́ bí ẹni Ọlọ́run rán wá ní sáà yìí, aláǹfààní àti ṣalábàápàdé onítọ̀hún. Ọ̀pọ̀ àwọn èèyàn tó sì ń wo ìkànnì Yorùbá Gidi TV ni wọ́n ti ń retí tipẹ́ wípé ṣé ọjọ́ kan ájọ́ kan tí wọ́n á láǹfààní àti ṣalábàápàdé onítọ̀hún lórí ètò wa. Ǹjẹ́ pẹ̀lú ògo sí ẹlẹ́dàá ọba tó ju gbogbo ọba lọ là ń bẹ̀rẹ̀ ètò yìí. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Tá a lálejò wa lónìí, ẹ̀mí àgbà, mo kì í sá o.
Ẹ pẹ̀lẹ́ sá.
Mo ṣí fìlà o.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
A dúpẹ́ fún àǹfààní tẹ́ fún wa láti jókòó pẹ̀lú yín jíròrò èyí tí ó fún wa láǹfààní àti kó ẹ̀kọ́. Ẹ ṣeun gan ni sà.
Ọlọ́run ló ṣe.
Ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn ń pé kí lorúkọ yín gan, ẹ̀mí àgbà lọ́pọ̀lọpọ̀ mọ̀ yín sí.
Alhamdulilayi, orúkọ mi ni Ma'aruf Salahuddin Abọ́ládé Adágúnjà.
Bàbá mi Abọ́ládé Adágúnjà, àwọn ìbéèrè pọ̀ tó ń gbénú mi gbé rùgarùga, tí ó sì jẹ́ ìrànlọ́wọ́ àti àǹfààní fún ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn nínú ayé tí wọ́n wà nínú òkùnkùn tá a bá ń sọ̀rọ̀ nípa ìmọ̀ ẹ̀mí.
Mo sì mọ̀ pé lónìí a ó ṣìṣọ lójú ọ̀pọ̀ nǹkan. Ilé ayé tá a wà yìí, wọ́n máa ń tọ́ka sí pé àdìtú ni, pé àdìtú láyé, àdìtú láyé. Tá a bá wá wò lọ wò bọ̀, láàárín àsìkò tí mo ti ṣalábàápàdé ẹnìkan tí gbogbo ayé ń tó ń ṣalábàápàdé, gbogbo àwọn tó ń ṣalábàápàdé ẹ̀ ń gbóṣùbà fún. Wọ́n bá ti wá gbóṣùbà fún onítọ̀hún, òun á máa gbóṣùbà fún Ọlọ́run, á máa gbóṣùbà fún ẹ̀yin kéwú ńlá. Wọ́n jẹ́ ó yé wa pé ẹ̀mí ń bẹ, agbára ẹ̀mí wà. A ṣe wàhálà ká tó rí wọn bá sọ̀rọ̀. Lónìí yóò wù mí púpọ̀ kẹ́ ẹ fún wa ní ìdálẹ́kọ̀ọ́ nípa n tán ń pè ní àdìtú nínú ayé òun, nítorí pé wọ́n sọ pé àwọn ẹ̀mí, ipa tí wọ́n ń kó nínú ẹ̀ kò kéré.
Ẹ ṣé. Nítorí àsìkò tèmi àti tiyín náà, ẹ̀kọ́ jẹ́ ohun tó gbòòrò nípa ẹ̀mí. Èdè là á fi ń sọ pé ẹ̀mí, nítorí pé ó jẹ́ èdè abínibí tiwa tó jẹ́ ti Yorùbá. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló ṣe pé láwọn ìlú míì, orúkọ táwọn ń fún ẹ̀mí, wọ́n lè ní spirit, ẹlòmíì gan ò tiẹ̀ gbàgbọ́ yé, á ní soul, ẹlòmíì oríṣiríṣiríṣiríṣiríṣi. Ṣùgbọ́n ẹ̀mí tí àwa ń ṣàlàyé nípa ẹ̀, òun ni àwọn ẹ̀mí tá a yànnàná ẹ̀, tó ṣe wípé ohun tó bá ṣèèyàn rí, tó bá lo oògùn fún rí, irú oògùn tó lò fún rí ló lè sọ pé báyìí ní ṣe máa ń rí. Ni mo máa ń sọ fún gbogbo ọmọ akẹ́kọ̀ọ́ lábẹ́ wa pé ẹ má bẹ ẹnikẹ́ni jiyàn lórí ohunkóhun tó bá gbé dání o. Ṣùgbọ́n èyí tẹ́yìn lórí tó dẹ̀ ń jẹ́ fún yín, tẹ́ lè display anywhere, ìyẹn ni kẹ́ máa báyọ̀ sọ̀rọ̀ ń pa ẹ́ o, torí tẹ́ mọ̀ ń pa ẹ̀ nìyẹn. Ẹ̀mí ó pọ̀, oríṣiríṣi ìjọ ló ní tí wọ́n ń pè lẹ́mìí tiwọn, ṣùgbọ́n ẹ̀mí táwa main, òun làwọn ẹ̀mí kan tí à ń pè ní ẹ̀mí Ọlọ́run, RMQK. RMQK tá à ń wí yìí, R bẹ̀ ń dúró fún Rúkọ̀yà Hílù, M bẹ̀ ó ń dúró fún Mọ́rkátà Yahilu, Q bẹ̀ ó ń dúró fún Kọ́íkà Yahilu, K bẹ̀ ó dúró fún Káṣífà Yahilu. Àwọn ẹ̀mí yìí, òun làwa ti dánwò, tá a ti bá wọn bẹ́ẹ̀, tá a dẹ̀ ti wà lẹ́nu ẹ̀ ní ó lé ní 30 ọdún nílùú Ẹ̀gbá yìí, tó wá já sí pé kò sí ohunkóhun tá à ń béèrè nípa ẹ̀ tí wọ́n ṣàlàyé ẹ̀ fún wa ní tó máa ń rú àwọn èèyàn lójú, tó máa ń rú wa lójú. Wọ́n á sì yan ọ̀nà náà èpò ṣojú àwọn, báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí. Béèyàn bá wá ń sọ nǹkan kan fúnyàn láti bí 30 ọdún tí rọ̀ nǹkan yẹn ò wá já dàsìkò yìí téèyàn wà láyé, ó yẹ kéèyàn mọ̀ wípé ojú ọ̀nà tààràtà òun nìkan yẹn. RMQK ojú ọ̀nà ẹ̀mí ni, ṣùgbọ́n tí kì í ṣe pé ó gbé ẹ̀sìn wá. Kò gbẹ́sìn wá o. Àbòrìṣà wà nú wa, Kìrìsìtẹ́nì wà nú wa, babaláwo wà nú wa, mùsùlùmí wà nú wa. Ojú ọ̀nà tẹ́nìkankan bá fẹ́ lò ó sí, gẹ́gẹ́ bọ́lọ́run ṣe wà fún gbogbo wa, bẹ́ẹ̀ lẹ̀mí wà fún gbogbo ẹ̀dá, fún ẹni tó bá kẹ́kọ̀ọ́ tó sì ní mọ̀ jinlẹ̀ nípa ẹ̀. Ìyanu ayé òun ni tí wọ́n ń pè lẹ́mìí, tó máa ń múyàn kúrò nínú òkùnkùn, tó máa ń ṣàpèjúwe ìmọ́lẹ̀ fún yàn. Oríṣiríṣi èèyàn lè takò gẹ́gẹ́ bí àgbọ́yé wọn. Ohun tí wọ́n bá gbọ́yé náà ni ó wí. Pọ́lísì tiwa ni pé béèyàn kan bá takò wá, àìdá wọn lóhùn. Béèrè tá ń béèrè ní pé ṣé o mọ ohun tá à ń wí yẹn?
Ṣó yí ẹ?
Ṣé ó yí ẹ? Ṣùgbọ́n tí ò bá yí ẹ, tó ò lẹ́rìí kankan fún, tó wá mú ohun tí kì í ṣe ohun táwa ń wí, tó fi ń tú ohun tá à ń wí, báwo ló ṣe jọra wọn? So ohun tí à ń pè ní ẹ̀mí nìyẹn.
Tá a bá wá ń sọ̀rọ̀ nípa ẹ̀mí, a ti rí i gbọ́, oríṣiríṣi ẹ̀sìn ti sọ̀rọ̀ nípa ẹ̀mí. Wọ́n ní ẹ̀mí Ọlọ́run wà, àwọn yẹn lẹ̀mí mímọ́. Àwọn ẹ̀mí àṣetánì wà, àwọn yẹn lẹ̀mí òkùnkùn. Ṣé bẹ́ẹ̀ ló rí?
Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o. Àwọn ibi tí wàhálà ti máa ń wà nìyẹn. Àwọn ibi tí a ti máa ń kọ́yàn lẹ́kọ̀ọ́ nìyẹn. Àwọn ibi tí jọ̀gbọ̀n ti máa ń dé nìyẹn. A máa ń jẹ́ káwọn èèyàn ní àgbọ́yé. Gbogbo ẹ̀mí tọ́lọ́run dá pátápátá pátápátá, ìkan ṣo ní ibi tó bá yà sí lọ́dọ̀ tiẹ̀ ni. Òòrùn gbóná janjan, àwọn kan ń fẹ́ òòrùn, àwọn kan ò sì fẹ́. Òjò ó lè wú òkú ọ̀lẹ, àwọn kan ń fẹ́, àwọn kan ò fẹ́. Ìrì, èèyàn lè gan nígbà tí ìrì àṣejù bá wà. Àwọn kan ń fẹ́, àwọn kan ò fẹ́. Ìhà tó bá kọ sẹ́nì kankan ni. Gẹ́gẹ́ bí àpèjúwe, orúkọ ìyá ìlú ó tó fẹ́ mi, ó wà pẹ̀lú mi, ó ń ṣiṣẹ́ pẹ̀lú mi. Mọ́ríkàtà ìyá ìlú wà bẹ́ẹ̀, kọ́ríkà ìyá ìlú wà bẹ́ẹ̀, káṣífà ìyá ìlú wà bẹ́ẹ̀, tó dẹ̀ ń ṣe gbogbo tí mò ń béèrè. Téèyàn kan bá wá fẹ́ ta mí ní ọfà tàbó fẹ́ yìn mí níbọn, tó wá ní kó yíbọn yẹn síra ẹ̀ kó yìn jẹ, àwọn tí ò mọ àṣírí kọ̀ọ̀kọ̀ wọ́n á ní ẹ̀mí èṣù kan ló lò ó ló jẹ́ kó yìn jẹ. Ẹ̀mí èṣù ìtawọ̀ pè lẹ́mí èṣù yẹn, ó sì máa jẹ́ mèrè lọ́dọ̀ tèmi. Àbẹ́ẹ̀rí? Tí mọ́tò kan bá ń bọ̀ tó dànù, àwọn máa sọ wípé ẹ̀mí èṣù dọkọ̀ nù. Ṣùgbọ́n àwọn mẹkáníìkì tí wọ́n fẹ́ jẹ́ńdà tí onílé ilé ìwòsàn, àwọn máa rí ní ẹ̀mí dáadáa. Ìhà tó kọ sí wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ọlọ́run tó ń ṣeré fáwa yìí, Ọlọ́run aburú ni lọ́dọ̀ ẹlòmíì o. Ọmọ mẹ́ta ẹlòmíì níjọ́ kan ṣo, lẹ́yìn tó ti dàgbà, ó dẹ̀ kú. Gbogbo ọmọ mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ kú. Ìbòsí ló máa ké. Àgbákò ló máa pè é. Ǹjẹ́ mọ̀ pọ́lọ́run yìí ti ṣe dáadáa fún lánàá nígbà tẹ́nìkan ò rọ́wọ́ bí tó ń dábí mẹ́ta ẹ́? So the aspect of categorize the spirit pé ìkan bad spirit, ìkan good spirit, ó depend lórí aspect tó bá kọjú síyàn. Ọ̀nà tó bá kọjú síyàn lèèyàn máa fi sọ wípé kíní yìí is bad or kíní yìí is good. Ẹ wo gbọ́n tá a fi ń sọ̀rọ̀ yìí, iná tó tàn sí wa yìí, ó jẹ́ rere nítorí wípé ó ń gbọ́ ohùn wa sílẹ̀ lọ́wọ́. Tó bá yí sọ́dá side, ṣe wọn kó ti di aburú?
Bẹ́ẹ̀ni.
Nǹkan kan náà ni. From same source ni. Nígbà tí àwòyí sí lójú ọ̀nà yìí, wọ́n máa ní àlùjọ̀nù wépa kíní kan, èèyàn máa ya wèrè, èèyàn máa ṣe kíní kan. Nígbà tí ẹ̀kọ́ yé wa, ta rí wípé nǹkan àmúṣeré ni sódà náà, bó bá ṣe handle sódà ni tó ti yé yín. Acid tí à ń wò yẹn, nǹkan àmúṣeré ni, bó bá ṣe handle ẹ̀ ni. So I don't believe in bad spirit or some spirit is good. No, depends on how you handle them. Bó bá ṣe handle ẹ̀, òun ló máa ń rí o. Tí èèyàn kan bá súnmọ́ ẹ tán pè léèyàn rí, tí aspect tó bá lọ́dọ̀ tiẹ̀ tó bá yàtọ̀, ìwà fojú aburú wò ó. Wọ́n dẹ̀ máa ń lágbájá ò rí bẹ́ẹ̀, bò wá máa sọ pé ta ni ò rí bẹ́ẹ̀? Bó ṣe rí lọ́dọ̀ tèmi ọ̀tọ̀, bàbá ṣe rí lọ́dọ̀ ara wa ni. Bàbá ṣe rí ni. Àwọn júndù tí wọ́n jagun fún àwọn ànábì Ọlọ́run, àwọn júndù tí wọ́n jagun fún ànábì Ọlọ́run, àwọn tí àwọn júndù yẹn pàṣẹ lé lórí láti ti bọlẹ̀ tàbí láti gbémì, ṣé àwọn tí wọ́n gbémì yẹn ò rí wọn gẹ́gẹ́ bí júndù dáadáa?
Ẹ̀mí èṣù, ẹ̀mí òkùnkùn
Ẹ̀mí èṣù ni wọ́n, torí ní táwọn believe ní wípé káwọn conquer àwọn táwọn yẹn wá, ṣùgbọ́n wọn rí wọn conquer àwọn tó ń lò yẹn, wọ́n ti sọ wọ́n dẹ̀mí èṣù.
Evil spirit.
Bó ṣe rí nìyẹn.
Ẹ ṣé gan ni. A ti rí i gbọ́ wípé ẹ̀mí máa ń mọ̀ọ́mọ̀ yọ̀ǹda ara ẹ̀ láti farahàn àwa èèyàn kan.
Bẹ́ẹ̀ ni, ẹ̀mí máa ń mọ̀ọ́mọ̀ kó tó di pé èèyàn jẹ́ ẹlẹ́mìí tàbí kó tó di wípé èèyàn sọ wípé òun tiẹ̀ fẹ́ kẹ́kọ̀ọ́. Àwọn ẹ̀mí kan wà tó ṣe pé ẹ̀mí ìsìn la máa ń pè wọ́n, service angel. Kò sẹ́ni tí ò ní. Ẹ̀kọ́ ló jẹ́ ká mọ̀ wípé ọba tó dá gbogbo wa ti dá wa pé àìlójú ríran, àìlójú inú ni ò jẹ́ ká mọ̀ wípé every individual la empower pẹ̀lú little energy láti live nínú life yìí.
Ṣùgbọ́n I identify reality yẹn láti mọ̀ wípé, ah, èmi náà wà equipped o. Ẹ wọ ọmọ kékeré, nígbà tó bá wà ní kékeré, tó bá jábọ́ látòrí òkè, wọ́n á nílẹ̀ rẹ̀ pàdé ẹ̀. Service angel ẹ̀ ń ṣiṣẹ́ at that particular time. So ti yé yín? So kò nágbára àti gbára ẹ̀, ṣùgbọ́n service angel tí it equip sínú system ẹ̀ pé kó bá lọ sáyé, kó jọ lọ ṣiṣẹ́ yẹn, ìyẹn máa pàdé ẹ̀. Bá ṣe rò pé ó yẹ kórí ẹ̀ fọ́, orí ẹ̀ ò ní fọ́, ṣùgbọ́n tó bá dàgbà, tó bá nárú ẹ̀ wò, yóò kú.
Yóò kú.
So gbogbo wa la ní ẹ̀mí kan tàbí míì tó wà pẹ̀lú wa, tó ń ṣiṣẹ́ lára wa, tá a dẹ̀ yàn yàn wá, nítorí ẹni tó dá wa dá wa pé o. Sincerely, àwa là ń dara wa láàmú, àwa la ní problem o. Ọba tó dá wa, kò sẹ́nìkan tó lè jàre ẹ̀. Ó dá wa, ó equip wa, ó fún wa ní gbogbo tó yẹ kó fún wa. Ọba tó dá òṣùpá, tó sàsìkò tí ó máa wá, ó dá ràwọ̀, ó sàsìkò tó máa wá, ó sọ ó dá oòrùn, ó sàsìkò tí ó máa ràn àtàsìkò tí ó máa lọ, ilẹ̀ tó ń ṣú, ó ṣe gbogbo ẹ̀ létòlétò tí ò dẹ̀ síjọ̀gbọ̀n. But àwa gangan ni problem ara wa. Reality ni wípé gbogbo individual òun la dá ẹ̀mí mọ́ o. Kò sẹ́ni tí ò ní ẹ̀mí tó ràn án lọ́wọ́, ṣùgbọ́n ó lè má dá a mọ̀ tàbí kó má fàyè lẹ̀ fún un. Bó ṣe jẹ́ nìyẹn.
Ṣùgbọ́n àwọn kan wà tí a ṣàlẹ́ṣà gẹ́gẹ́ bá a ṣe ti gbọ́ bí ẹ̀yin tẹ́ ẹ ti ṣalábàápàdé ẹ̀mí, wọ́n lẹ́ ti rí ẹ̀mí rí, ẹ ti jọ sọ̀rọ̀ rí.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe rí pàápàá, kì í ṣe rí. Ó ń ṣẹlẹ̀ lọ́wọ́, yóò sì máa ṣẹlẹ̀ títí ayérayé.
Àmín.
Mo sọ fún wa níbẹ̀rẹ̀ wípé ohun tí à ń pè lẹ́mìí, ó depend lórí àgbọ́yé èdè ni. Nígbà tí mo sì dá wà ní àṣọ tí mò ń wò pé ohun tó ń rí yìí ṣo lè kọ́yàn, kí ló dé tí wọ́n ní ká má kọ́yàn ní kinní yìí? Kí ló dé tí wọ́n ń pè ní ìmọ̀ àṣírí? Ìmọ̀ àṣírí yìí ọ̀pọ̀lọpọ̀ fi ń sá láti ìgbà tó ti pẹ́. Mo wá bẹ̀rẹ̀ sí máa kọ́yàn láti 1999. Ẹ wo age mi, I was born in 1970. Kí n máa kọ́yàn láti 1999, ẹ yọ kúrò, ẹ wò gbà wo ni wọ́n ti pàdé mi. Mo wá ń gbìyànjú wípé mo gbọ́dọ̀ ṣe kinní láṣẹ yege. At least mo gbọ́dọ̀ jẹ́ kí àwọn èèyàn kan understand, kan rí ohun tá à ń rí, kán mọ̀ wípé ẹni tó bá wẹjú ló lè rí kù. Gbogbo ohun tí à ń rò pé ó special nígbà yẹn, bóyá nínú ìwé kan tàbí míì tí wọ́n ń kà fún wa pé báwo ni kinní yìí ṣe máa jẹ́ pé ó belong sí family kan tí ò ní belong sí other family. Nígbà tá a fún mi lómìnira àti ṣe bẹ́ẹ̀ tán, mo wá bẹ̀rẹ̀ ẹ̀kọ́ abẹ̀ látòrí èèyàn mẹ́ẹ̀ bóyá bíi 16. Àwọn tí wọ́n lè dúró, wọ́n dúró. A graduate fún bí àwọn ẹni 10, bí ẹni mẹ́fà wọn lágbọ́yé. Ó tún yá, ó di 2010, ó dé èèyàn bíi 60, èèyàn bíi 70, èèyàn bíi 80. Wá jẹ́ àwọn ṣùyúùkù, àwọn àfáà láti Kútọ́nù ní France, ní láwọn èèyàn ńláńláńlá bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀. Àwọn olórìṣà náà wà, àwọn tó láyé náà wà, nítorí pé ohun táwọn èèyàn rò pé kò ṣeé ṣe tàbí kò possible, we let people understand pé this thing is possible. Ó ṣeé ṣe, ó ṣeé ṣe. Ẹ jẹ́ àwa, ẹ jẹ́ àwa. Báwo lọ́lọ́run gbà yẹn ló ṣe máa sọ pé òun ti ṣíwọ́ iṣẹ́ tí ohun tó ń lọ ṣẹlẹ̀ nígbà yẹn ò ṣe ṣẹlẹ̀ mọ́ ń sìn? Ṣé àríyàn bíi Daniel ni nínú wo kìnìún mọ́? Daniel àsìkò yìí, kìnìún ṣe ń yá jẹ. Kí ló dé? Ṣé àríyàn onígbàgbọ́ bíi Núwà ni? Ṣé àrí bíi Esabud Mọ̀ríyá mọ́ ni? Gbogbo àwọn kinní yìí, òun ló jẹ́ wá sínú fíkírù mi tó ń kóró rí bá mi pé báwo ni kinní yìí, báwo ló ṣe jẹ́ pé ibi tó ń gbé sí lánàá náà ni ó wà? Ẹ jẹ́ ká gbìyànjú ká wo ṣé ohun tá a tẹ̀ láǹfààní sí yìí, ṣé ó tẹ̀ ṣe spread? Alhamdulillah, ó spread o.
Mo jẹ́ nìkan tó máa ń fẹ́ láti mọ nǹkan gan.
Good.
Ohun tó kọ́kọ́ ṣe mí ní kàyéfì ni pé ìmọ̀ yẹn kọjá ohun tí èèyàn kàn lè rorí sọ. Ìmọ̀ yẹn ó kọjá bẹ́ẹ̀. Nígbà tí mo bá ń tàkúrọ̀sọ pẹ̀lú kéwú ńlá, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí gbogbo ìbéèrè pátá tí a bá béèrè ni wọ́n ń rí ìdáhùn sí. Nígbà tán bá wá dá wa lóhùn, wọ́n á máa sọ pé Bí ọ̀gá àwọn ṣe fi kọ́ àwọn, nítorí pé àwọn ò láǹfààní àti ṣalábàápàdé ẹ̀mí ní tààràtà kí wọ́n kọ́ àwọn níbẹ̀rẹ̀, wípé ọ̀gá àwọn fi yé àwọn, ṣùgbọ́n ọ̀gá àwọn lórí àwọn ẹ̀mí. Ìgbà yẹn ni mo wá wò pé tí mi ò bá ṣalábàápàdé ọ̀gá wọn yìí, bí ẹ pé mi ò tíì rí nǹkan kan ṣe nínú gbogbo ìgbésẹ̀ ìwádìí mi láti fi jẹ́ kí ìmọ́lẹ̀ ó tàn sí ayé. Ẹ sà, ẹ̀kọ́ ìwé mélòó lẹ ti kọ́ kó tó di pé ẹ ṣalábàápàdé àwọn ẹ̀mí?
Ẹ ṣe. Ẹ̀kọ́ ìwé, tó bá pẹ́ mo tiẹ̀ mọ̀ ni, mo lè má lọ léèwé rárá.
Ẹ sì tọmọdún mélòó ńgbà náà, bóyá ẹ ti dàgbà díẹ̀ àbí?
Mo ní tó bá pẹ́ mo mọ̀, bá má lọ léèwé rárá, because bóyá n bá ti bẹ̀rẹ̀ síwájú gbogbo ìwé tí mò ń lọ yẹn. Mo lọ primary, mo lọ secondary school, mo dẹ̀ tún ṣe BSc ní now. So ṣùgbọ́n gbogbo ẹ̀ kò dàbí ìmọ́lẹ̀ ohun tá a wà nú ẹ̀ yìí. Kódà mo lọ ilé kéwú pàápàá, ṣùgbọ́n gbogbo ẹ̀ ò dàbí ìmọ́lẹ̀ ohun tá a wà nú ẹ̀ yìí, nítorí pé ohun tó fi wá lọ́kàn balẹ̀ pátápátá ni ohun tí ò jẹ́ kí gíra. Ẹ wò ó, lẹ́nujọ́ mẹ́ta yìí, àáfàá kan wá bá wa, ó wà lórí social media, ó ní pé òun fẹ́ bú wa o, tí bá ti bú wa tán o, kí àwọn ọmọ wa dá wọn lóhùn o, wọ́n bá ti dá wọn lóhùn o, ká máa wá sọ wípé ẹ̀sìn tó wà ń díẹ̀ náà ló la yẹn, kinní kan ló ń gbá kàǹtì sórí kinní yẹn, pé so àwọn tí òun tóun support nínú Islam, àwọn yẹn wá máa fóun lówó pé àwa ń bú òun. Ẹ ṣe lèmi ọ̀pọ̀ fi kinní yẹn ṣe tọlọ́n tọlọ́n tòótọ́. Mi mọ̀ pé kéwu yẹn wà bẹ́ẹ̀, gbọ́n ọmọ wà bẹ́ẹ̀. Mo ní "Ah, irú kí lè mo ní ẹ má bú wa o, ẹ jọ." Wọ́n sì sọ fún wọn ní wàá bú wa mọ́, ó bú wa, bó bá ti bú wa, ò ṣe. Ẹ̀yin ọmọ, ẹ má dá lóhùn. Àwa ò ní dáyàn lóhùn because we are not on social media and we don't believe in it. Ẹ sànsàn mi. Ẹ jẹ́ kí reality kó prevail. Let people see the reality. Ń tẹ́ gbé dání, ṣéyàn tí ò mọ ń tẹ́ gbé dání tó ń sọ pé secret court àbíkílẹ̀ ló sọ ọ̀nà ní secret court ni wọ́n gbé kíní kan. Mo ní kò sí tí kì í ṣe secret court. Gbogbo jọ̀mọ́ tó bá ní executive member, ohun tí wọ́n ṣe ń bẹ̀, ó ti ní secrecy. A lè define ẹ̀ ká yàtọ̀ sí ká pè ní secret.
Àṣírí.
Àṣírí ni, àṣírí, àṣírí RMQK, àṣírí ni. Kì í ṣe pé a bẹ̀rù láti ní kò pè wá ní secret court. Kí nìyẹn já mọ́? So kò ní mínì sáwà, kò ní mínì, ṣùgbọ́n tá a mọ̀ ni pé àwọn ò ní bá ẹgbẹ́ ohun tó rò wípé a fẹ́ gbé yẹn lárugẹ. Àwọn ò sì ní bú ẹ bó ṣe ní ká bú ẹ yẹn, àní dáhùn. Mo sọ fún gbogbo wọn pátá tó wà bẹ́ẹ̀, mo ní ẹ má dá ẹnikẹ́ni lóhùn o. So nípa ìbéèrè tí wọ́n bẹ̀rẹ̀, kílẹ̀ bẹ̀rẹ̀ jáde tí mo fi wọnú yẹn.
Pé bí ẹ ṣe ti nímọ̀ tó ṣáájú kí wọn ó tó.
So ẹ má bínú, my primary school, ó lọ bó ṣe kó lọ, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo jáde láyọ̀, St Michael. So my secondary school, Milan Through High School, alhamdulillahi. So ká tó ṣe ti now, so ẹ̀kọ́ Islam tí mo bẹ̀rẹ̀ sí kọ́, mo bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àfáà mi, Alhaji Jamiu Arikeyo lókè Àgọ́wù. So àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a ṣe wòlímọ̀, a ṣe tẹ̀síìrì, mo wọ Sùlẹ̀ Abíọ́lá, mo ṣe ìdádí ń bẹ̀, alhamdulillahi. Ó dẹ̀ lọ bó ṣe yẹ kó lọ ṣe ti ẹ̀sán mi. So kò sí nǹkan kan tó dira wọn lọ́wọ́, ṣùgbọ́n mo ṣe àbápàdé ohun tọ́lọ́run ṣe fún mi yìí nínú tí mi lè ṣàlàyé báyìí ló ṣe rí, tó pé bẹ̀rẹ̀ ẹ̀ dàbí wèrè, ìbẹ̀rẹ̀ ẹ̀ dàbí ẹni pé àbí jùnú ni àwọn tájọ lọ lékè wọn pé, ah, Maruf ó ti ní fùnún, because n tó ń sọ yàtọ̀ sí táwa ń kọ́. Ẹ wọ.
Àgbọ́yé.
Ẹnu ọmọ tí kọ́kọ́ gbọ́ wípé Ọlọ́run ò pa gbogbo ayé rẹ́ rí. Nígbà tá a bá wá jókòó, tá a jọ máa kẹ́kọ̀ọ́, tá a bá ń jókòó ní wọ́n gbá àáfàá Ridwan, àáfàá Koyum, but ọ̀nà Ọlọ́run ò payé rẹ́ rí. Ọ̀nà àwọn tí Kúránì wí kan, tí kinní kan wí kan, tí kinní kan wí, tí bá lọ máa ní ẹ̀ wá Maruf, ohun tí wọn náà rí lásìkò ìjọ díẹ̀ bó ti rí ń gbà yẹn, ibi náà lọ́jọ́ Los Angeles láìpẹ́ yìí.
Bẹ́ẹ̀ ni o.
Ihun ayé tó ń parẹ́ ń gbà yẹn òtò Los Angeles, how many acre ní Israeli? How many acres of land ní?
Agbègbè kan nígbà tí kò sọ tsunami àbí wo ni omi pa Tsunami tí yẹn ṣẹlẹ̀ tó mi pa bẹ̀rẹ̀ ṣáyé ló sọ̀rọ̀ ń payẹ́rẹ́ náà nìyẹn.
Tsunami.
Nature area kọ̀ọ̀kan, báwọn àsìkò kọ̀ọ̀kan ṣe rí nìdájọ́ àwọn àsìkò yẹn ṣe ń wá. Ọlọ́run ò so useless tàbí kó jẹ́ pé ó yá oyè olùbínú dé kílà ohun tó ṣe ń gbà ṣe tó ń tà ń ṣe nísìn tí ó tó ń tà ń ṣe kátá yóò bá ìlú jára wọn. Irú tó ṣẹlẹ̀ ní Los Angeles yẹn, aná lọ ti padà rẹ̀.
A ò ní mọ̀.
Technology ò tún advance tó báyìí. Ìyẹn ni spiritualism gbé wá pé system of life rí bó ṣe rí leléyìí, ẹ má gbé tiyín lẹ̀, kẹ́ lọ gbá tẹlòmíì kó wá superior tiyín. Spiritualism ló ṣàlàyé gbogbo nǹkan pátápátá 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 látòkè délẹ̀. But ẹni tó bá nímọ̀ ẹ̀ ń dàbí wèrè ni. Ẹni tó bá nímọ̀ ẹ̀ ń dàbí ẹni tára ò yá ni. Ó máa kọ́ ẹ lóṣùpá, á kọ́ ẹ níràwọ̀, á kọ́ ẹ ní waves, gbogbo nǹkan ní ó máa ló máa lè wọnú ẹ̀, ló máa ṣàlàyé bó ṣe rí láì ṣe pé ó lọ léèwé ẹ̀. Kíní ló jẹ́ ìyanu nínú spiritualism lọ́ndà RMQK? Kò sílùú tá à ní sí. Àwa ń tojúbọ, à ń tojúbọ lé káàkiri, lọ́dẹ China, lọ́dẹ India, lọ́dẹ káàkiri pé ǹjẹ́ ohun tó ń sọ fún wa ìjọ rí bẹ́ẹ̀? Agbá research á dẹ̀ rí pé bẹ́ẹ̀ ni. Ohun táwa rí làwa ń follow, òun là ń gbàgbọ́. Ẹni tó bá ní nǹkan kan ò yé òun, ohun tó ń rí lásìkò tó ti bí yìí, bí wọn bá jẹ́ ọmọ 20 years, ohun tó ń rí láti gbà yẹn sí ìsìn, ó ti tó fún kó jọ́ọ̀jì bọ́lọ́ ń ṣe rí. Àfi tí wọn bá ponú, àfi tí èèyàn bá ponú. Ẹ má ẹ̀kan fẹ́ kan tọ́nà fún wa, ẹ má bínú pọ̀tọ̀ níbi ẹ tún mo tún gbé gbà.
Inú mi dùn fún àwọn àlàyé yín.
Tó máa ń bíyàn nú tí wọn bá ń rí gbogbo àwọn tí ó máa ń ṣẹlẹ̀ yẹn pé kí ni gbogbo eléyìí, kí ló dé táwọn èèyàn máa ponú, tán máa fọ́nú, tán máa fọ́ra, tíyàn máa rí reality tí ò ní follow ẹ̀, téèyàn máa mọ̀ pé báyìí ni nǹkan ṣe jẹ́, tó máa máa ṣe nǹkan míì. Gbogbo wa la mọ̀ pé existence Ọlọ́run is real. We all believe pé Ọlọ́run real o, ó dẹ̀ wà lórí àga ẹ̀. Ṣùgbọ́n bó ṣe pèpè nílùú kọ̀ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bó ṣe pèpè nílùú kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ yóò bá ìgbà bẹ́ẹ̀, èèyàn máa ṣẹlẹ́yà ara ẹ̀ ni. Ẹ ìṣọ́nlẹ̀.
Nínú ìṣẹ̀dá ayé, a gbọ́, a rí i kà wípé àwọn ìṣẹ̀dá kan ti kọ́kọ́ wà ṣáájú kí àwọn èèyàn tó máa gbénú ayé yìí. Lára àwọn ìṣẹ̀dá yẹn là ń pè ní dinosaur, trinosaur àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé àwọn ẹ̀mí fìdí ẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀? Kí ló dé táwọn yẹn ìṣẹ̀dá yẹn ò fi sínú ayé mọ́?
Wọ́n ṣàlàyé pé gbogbo wa pátá àyàwá ni wá. Gbogbo wa pátá tá à ń gbé nínú ibi tá a wà yìí, ẹranko ni wá. Ìṣẹ̀mí ẹranko oríṣiríṣi ló ń wáyé. Bí irú àwa ẹ̀ tá a ṣe àwa ẹranko ni wá lábẹ́ tí àwọn rúhù lálẹ́ àtìbá máa pè wá, táwọn ọ̀rọ̀ àní àbá máa pè wá, àyàwá ni wọ́n ń pè wá.
Ẹranko.
Wọ́n ń pè wá ní nurse ànọ́ọ̀sù, wọ́n ń pè wá ní nọ́ọ̀sù, wọ́n ń pè wá ní èèyàn, nítorí pé ìdí èèyàn kọ́ ló wá, orí àyàwá ńlá ti wá. Irú èèyàn tá a wá jẹ́ ló wá yàtọ̀, tá a sì wá yàtọ̀ tọ̀ síra wa. Ibi tí fíkìrù tí rònú ti wá òde, táwọn míì jù bẹ́ẹ̀ lọ. Àwọn dinosaur, àwọn ohun tó ti wá yẹn, wọ́n wá tòótọ́, wọ́n ti wá, ìṣẹ̀mí wọ́n ti wá, gbogbo ìṣẹ̀mí ti wá sí wá ti wá kó tó kàn wá. Láwọn máa ń fẹ́ máa mẹ́nu bà lórí bá lọ́ ṣe dáyé, bó ṣe dá kinní kan, gbogbo story yẹn. So kọ́lọ́n kó ṣàánú wa ni. Ṣùgbọ́n kò wà, kò fìdí múlẹ̀, kò wà realistic, kò sí fìdí múlẹ̀ kankan. Tó èèyàn tó bá ń sọ̀tàn, kó máa wo ibi títàn ti ya lẹ́sẹ̀, ibi títàn ti ya lẹ́sẹ̀. Wọn náà gbọ́dọ̀ béèrè lọ́wọ́ ara ẹ pé ṣé tàn yóò ya? Ọlọ́run dẹ́ni méjì, ẹni méjì ṣe lọ́hùn, ó sá lọ sí ìlú kan. Ìlú wo ló sá lọ? Ta ló níbẹ̀?
Wọ́n kúrò nínú ọgbà Eden.
Ẹ ọ lọ síbì kan, ibi tó lọ, ó tún lọ fẹ́yàn ńbẹ̀. Sẹ́ni àti dẹ́nìkan síbẹ̀ tẹ́lẹ̀ ni. When you read the story, wá ti mọ̀ pé ẹni tó kíní yìí, wọn mọ̀ pàyó máa lajú tó báyìí. Ẹ̀mọ̀ páyé kan wà tẹ́kùn tó bá ti na kòbókò látọ̀ kan sí wa nígbà táwa ń lè kéwú, ohun tó bá fọ̀ sẹ́nu wa la máa fọ̀. Ẹ kéwu yín kékeré, kòbókò yẹn tó dọ́dọ̀ ti bẹ̀rẹ̀ sí yín tó yẹ kó máa yọ ẹni máa kùn máa kùn bọ̀tá yìí ti yàtọ̀.
O ti láǹfààní àti bèrè lọ́wọ́ àfáà pé arọ́kùnrin ẹ má nà wá ẹjọ́, mo ní ìbéèrè tí mo fẹ́ béèrè ni o. So báyé ṣe rí ńgbà yẹn ló yẹ kí gbogbo nǹkan yẹn rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n nínú ohun táwa gbàgbọ́, a gba research gbọ́ gan, a dẹ̀ nígbàgbọ́ nínú science gan, nítorí pé ó ń fi reality lẹ̀. Ó máa rí ní tó fẹ́ pursue, not that someone will start talking, giving you unreal story and you just fall as victim. Wà wá wà ńbẹ̀, family wà ńbẹ̀, gbogbo ayé wà ńbẹ̀, ẹnìkan máa dé lórí pulpit, á máa wí, wà jókòó sálẹ̀, wà bìlú pé ó mọ́jú ẹ lọ, olóòórùn kọ́ olóòórùn lẹ́kọ̀ọ́ ẹ jẹ́ sàn. So you sit down there on same story. O ní yẹ story yẹn wò, o tẹ ní yẹ wò, o ní yẹ wò, o ní tún yẹ wò. A dẹ̀ rí pé àwọn tó ń yẹ story yẹn wò, wọ́n kúrò lójú kan, àwọn là ń jàǹfààní wọn, àwọn ló ń ṣaṣọ, àwọn ló ń ṣe ṣíà, àwọn ló ń ṣe gbogbo nǹkan, gbogbo eléyìí ò sọ̀kalẹ̀ láti sánmọ̀.
Àwọn kan ló ṣe.
Àwọn kan ló ṣe, bàbá mi. Láti gbọ́dọ̀ value àwọn bàbá wa púpọ̀ púpọ̀. Ẹ wo ọdún táwọn bàbá wa ti ń ṣe operation, kán la orí èèyàn, kán fi nǹkan sí, kán ṣe gbá, kán ṣàwo, tọ́ọ̀rẹ́ yìnbó tó ń ṣe economy wọn wà òkè, gbogbo nǹkan wà òkè, wọ́n máa fowó lẹ̀ síbi ọjà tó bá fẹ́ tà. Ẹni tó bá ń bọ̀, language ni wọ́n study language. Language yẹn, tó bá ti fi nǹkan síbí yìí, mo ti mọ ètò fẹ́ tà á.
Sign.
Mo ti mú, that is sign. So the sign of language, and then you pick it and you put another thing síbẹ̀ láti exchange ohun tó wà níbẹ̀ yẹn. Kò sẹ́ni tó kọ́ wọn náà. Ẹ wò lénìí, àtìdẹ́rú òyìnbó, àtìdẹ́rú lárúbáwá, àtìdẹ́rú Ísírẹ́lì, tọ́lọ́ wọn á fìlú ẹ lẹ̀, á máa jagun bẹ́ẹ̀ yẹn, á dẹ̀ máa pààyàn ibi tẹ́ pẹ̀lú ìlú Ọlọ́run. Ṣé lọ́wọ́ á fìlú ẹ̀ lẹ̀, á máa wo Mákà, á máa wo gbogbo ẹ̀ bọ́n ṣe ń ṣe. Àánú Ọlọ́run ò rí bẹ́ẹ̀. Ń ta wá preach nìyẹn, ń tà ń ṣàlàyé nìyẹn pé ẹ̀sìn tẹ́nìkan kún gbé dání, mọ inú ẹ̀, kò mọ̀ta ẹ̀, kò lẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́, ẹ̀kọ́, ẹ̀kọ́ ṣe pàtàkì. Tó bá kù wọ nìkan kó o tó ronú ẹ pa. Tí n bá gbé fóònù fún yàn tí mo fún as a gift, ìwọ̀nba bí tèmi mọ̀ dé lèmi lè kọ́ dé. Tó bá dọ́wọ́ tiẹ̀, ó lè jù bẹ́ẹ̀ lọ. Kí wọ́n á sọ fún pé ẹ̀yà o, tó bá ti kúrò lórí Facebook, o lè dórí Instagram o, bí mo ti fún. So this is reason why ta fi sọ wípé gbogbo wa náà la ní ìdí ẹ̀kọ́ láti kíyèsí bóyá nǹkan kan àti ẹ̀ lè jáde. Ẹnìkan lè bẹ̀rẹ̀ lénìí, kó má jẹun ló máa sọ sí ìjẹ, kò má tà. A bẹ̀rù wípé kẹ́nìkan má parí ẹ̀, ibi tẹ́nìkan bá dé, tẹ́lòmíì bá gbà lọ́la fún wa tẹ́lẹ̀ ní pé òun ló yíyàn lórí látijọ́ àti bẹ̀rẹ̀. Ààrẹ nìkan kó yí lórí, ààrẹ nìkan kó ya wèrè ń di ẹ̀. So ìyẹn ni nípa bẹ́ẹ̀, olóòtú.
Nípa ti àwọn ìṣẹ̀dá tí àwọn ìwádìí kan fi yé ni pé ó ti gbénú ayé yìí rí káwọn èèyàn tó débẹ̀, ìyẹn àwọn dinosaur àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ìwádìí kan sọ pé àwọn dinosaur yìí parun ni, wípé àwọn nǹkan kan ló jábọ́ látòkè, bí àwọn òkúta gbígbóná tó ń pè ní bí asteroid, meteorite, pé ó jábọ́ ló sì pa wọ́n run ni wọ́n jóná kú. Ìyẹn wá jẹ́ káwọn èèyàn máa wò pé àwọn nǹkan tí àwọn ìwé ẹ̀sìn ń sọ wípé ayé yìí á parẹ́, àwọn èèyàn Ọlọ́run sì ń bọ̀ wá pa wọ́n run, bó ṣeé ṣe kó jẹ́rú tó ṣẹlẹ̀ sí àwọn ìṣẹ̀dá àgbà yẹn náà nìyẹn. Ṣé àwọn ẹ̀mí fìdí irú èyí múlẹ̀ àbí kí làwọn
Ohun tí ẹ̀kọ́ ẹ̀mí ṣàlàyé fún wa ni wípé ayé ò ní parẹ́. Ohun tí ẹ̀kọ́ ẹ̀mí ṣàlàyé fún wa ni pé ayé ò ní ṣe kíni? Kò ní parẹ́. Aṣọ inú ẹ̀ ló máa máa yí padà. Dinosaur tẹ́ ń sọ yẹn, nítorí pé ṣẹ̀dá wọn jẹ́ agbègbè kan, agbègbè kan, kì í ṣe ní gbogbo orí ilẹ̀. Ṣùgbọ́n ṣẹ̀dá tiwa, gbogbo orí ilẹ̀ ni. Dinosaur ó jẹ́ bíi 5% lórí ilẹ̀. Àwa a wà káàkiri tí a ò lè fira wa wé dinosaur. Àyàwó làwọn náà, àyàwó làwa náà, ṣùgbọ́n irú ìṣẹ̀dá tiwa a yàtọ̀ gédégbé. Àwa náà máa máa wà, máa máa yí padà.
Tẹ́lẹ̀ àti ní àwọn ràrá, àwọn ràrá kúrò, wọ́n dẹni gíga. Látòrí àwọn ẹni gíga, wọ́n tún padà, wọ́n tún dẹni tó tún ga gan-an.
Òmìrán.
Wọ́n tún dòmìrán. Látòrí òmìrán, wọ́n tún padà, wọ́n tún wá padà sí level wa. Báwa ṣe máa máa yí nìyẹn nínú ẹ̀kọ́ spiritualism. Báwa ṣe máa máa yí nìyẹn, nítorí pé weather ló máa máa affect wa, ṣùgbọ́n weather ò ní pa wá run. Weather ló máa máa affect wa, weather ò ní pa wá run. Kí ni weather fi máa máa affect wa ni wípé agbègbè kan máa máa emulate ìṣesí agbègbè kan. Lọ́dọ̀ wa ń sìn àdá wa mọ́ wípé ká máa rìn hòhò, ká máa fi hòhò wa hàn, ṣùgbọ́n làjú máa gbé wa débi pé a máa máa rìn hòhò, a máa máa fi hòhò wa hàn. Irú àwọn tó ń protect àwa bí máa fi bí lẹ̀ tó bá yá. Àwa náà wá máa ní ẹ̀yà ilẹ̀ ya, ẹ̀yìn agbègbè jó, ilẹ̀ rì, nítorí àwọn spiritual material spirit tó wà pẹ̀lú wa ń bí, tí wọ́n ń rí ohun tó ń dùn, tí wọ́n sì fi bí ṣe agbègbè tí wọ́n bá máa níbo làlùjọ náà wà. Ọ̀dọ̀ wa Nàìjíríà gan ló máa jẹ́ o, nítorí pé gbogbo ohun tá a bàjẹ́ sí lọ́lọ́run control ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àdá Ọlọ́run control weather wa.
Bẹ́ẹ̀ ni.
Àsìkò òtútù wa kò pọ̀ jù, àsìkò ọyẹ́ kò pọ̀ jù. Tá a bá ti ń complain pé ọyẹ́ yìí pọ̀ o, àdẹ̀mú kúrò.
Bẹ́ẹ̀ ni.
Ọwọ́ tí ń rú òjò wèrè wo lọ́wọ́ bẹ̀rẹ̀ sí rọ̀ yìí, àdẹ̀mú kúrò. Gutter tí àtúnṣe tó jò torí ẹ̀ wò lé àìtúnṣe náà, ṣùgbọ́n dárí pa ń pariwo Ọlọ́run wá, kí ló dé wàá ṣe báyìí?
Bá dáwọ́ dúró.
Adẹ̀ka rẹ̀ gbogbo wọn tó jòwó lẹ̀ last year o, wọn ò rántí mọ́ báyìí o.
Wọ́n á tún ti kó síbẹ̀ nínú.
Wọ́n tún ti wà ń bẹ̀ o.
Lásìkò yìí.
Wọn ò la gutter yẹn o, ṣùgbọ́n ọba yẹn ń gbọ́, ó ń listen sí wọn. Nítorí tó ṣàkóso ọ̀dọ̀ wa ń bí ẹ̀mí ni. Spiritual life làwa ń lò ń bí, real life ni wọ́n ń lò l'abroad. So ìgbésí ayé real life wọ́n ń lò lọ́run yẹn, spiritual life ń bí àwa wá emulate real life, a fẹ́ kìbọnú spiritual life tá à ń lò. Ṣé ti yé yín? Nítorí àwọn tó tẹ ọ̀dọ̀ wa dó, spiritual life ló ń lò, àwọn baba ńlá wa.
Spiritual life náà fi tẹ̀ ẹ́ dó.
Oòduà, ohun tí àwọn fi tẹ̀ dó nìyẹn. Wá wá ológun òlé, ohun táwọn fi tẹ̀ dó nìyẹn. Ọdẹ òkè òun lẹ̀, ohun táwọn fi tẹ̀ dó nìyẹn. Àwa wá tún mú tuntun wá bá wọn ní ẹgbẹ̀sìn Islam, ẹgbẹ̀sìn Kìrìsìtẹ́nì, àmúyẹn wá gẹ́gẹ́ bí ìfọ́jú fún wọn ni, ṣùgbọ́n kò pa tó wà lọ́wọ́ wọn rẹ́. Àwọn wá emulate ìṣesí àwọn aráàlú òyìnbó, a tún wá ń gbà ju bó ṣe gbà á lọ. Aṣọ táwọn gan lè wọ́n gbagba là ń wọ̀ gbangba. Tẹ́kùn tó bá kàn fẹ́ lọ sí club lọ́wọ́, òun lè máa rí láàrin Johnson. Ìyẹn túmọ̀ sí wípé nígbà tí climate yẹn bá máa change, tí weather yẹn bá máa change, tí wá gan wá burú jọ̀ ń lọ. Ẹ ti get Yorùbá yẹn?
Àgbọ́yé.
So a ò lè parẹ́, a lè parẹ́. Kò sí ohun tó kan Ọlọ́run láti ní kó pa wá rẹ́, nítorí kò ṣe bẹ́ẹ̀ rí. Ohun tọ́lọ́run ò ṣe rí kò lè ṣe é. Ó ti gbé gbogbo nǹkan ẹ̀ sórí bó ṣe fẹ́ ṣe nǹkan. Kémi àti ń sọ̀rọ̀ láti ní dọ̀la, tẹ́ bá gbà fún mi lẹ̀ gbà fún mi, tẹ́ bá nígbà fún mi ẹ̀ nígbà. Bó ṣe ṣe nìyẹn, bó ṣe program sense wa nínú lobe nìyẹn, third lobe of the brain, bó ṣe program ẹ̀ nìyẹn. Tó bá wù ú, tó bá wù yẹn gbọ́, tó bá wù yẹn ní gbọ́. So kò sí by force kankan bẹ́ẹ̀. So a máa yàtọ̀ ni, a máa yàtọ̀, a máa yàtọ̀. Àwọn lè ní wọn bí ọwọ́ pé mẹ́ta, kí nǹkan mẹ́ta, ojú ẹ̀ pé ẹyọ kan, ṣùgbọ́n pé àwa tán, òun ló ní program o, a lè tán o, ṣùgbọ́n kò sí nínú ìdájọ́ spiritualism pé a tàn. Kò sí nínú ìdájọ́ yẹn pé a tán rárá o. A ní yàlà ṣẹ̀dá ara wa mọ́ ni tá a bá tán. Níjọ́ tí a bá ti gbọ́ pé obìnrin ò lóyún mọ́, ẹ mọ̀ pa fẹ́ tán gbà yẹn. Ṣùgbọ́n tóbìnrin bá sì ń lóyún, àwọn nǹkan kan máa wà lára yẹn, nítorí yẹn náà wáyé kò ṣẹ̀mí rí, àánú máa wà lára. Àlè gbẹ́dájọ́ ẹni tó ṣẹ̀mí tó ń ṣẹ̀lé lórí. A ní kó náà wá ṣe ìtọ́wò irú àwọn táwa pass through. So èèwọ̀ ni fẹ́ni tó dárú ẹni yẹn láti parẹ́ nígbà tó jẹ́ kí wọ́n lóyún ẹ̀. For what purpose? Ọlọ́run òun waste materials. Kí ló jẹ́ kí wọ́n lóyún ẹ̀ fún? So these are the thinking tó ṣe pé fíkìrù yẹn ó Ó máa ń dàbẹ́ ní pé àbúrí ẹ̀ yí ni àbí nǹkan ṣe ni, ṣùgbọ́n tí wọ́n bá wọnú ẹ̀gbọ́n táwọn rí, kì í ṣọ̀rọ̀ ẹnu lásán o. It's what you can put into practical and see it yourself. Kò lójoro kọlọmọṣẹ ṣàánú wa. Ọlọ́run wà, àwọn ànábì ẹ̀ wà, àwọn màláìkà ẹ̀ wà, àwọn ràánì ẹ̀ wà, àǹjọ̀nú ẹ̀ wà, èṣù ẹ̀ wà, gbogbo ẹ̀ wà, kò sí tí ò sí ibi tí wọ́n bá mọ̀ dé ni.
Bẹ́ẹ̀ni, ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ ni pé Ọlọ́run ló dá ohun gbogbo. Èmi náà gbà bẹ́ẹ̀, mo mọ̀ pé ẹ̀yin náà gbà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run yìí ó fẹ́ kí gbogbo nǹkan dáa, ó dá ohun gbogbo dáadáa, ṣùgbọ́n wá ní ó tún wá dá àṣetánì tọ́pọ̀ ohun táwọn kan tún ń tọ́ka sí pé ó dá èṣù, ó tiẹ̀ pé Yorùbá ò gbà pé èṣù làṣetánì, ó dá àṣetánì tó wá ń ba nǹkan jẹ́ nínú ayé, pòun ló fà á táyé fi di rúdurùdu, àwọn ìwà ìbàjẹ́ tí ń lọ́nú ayé, pé iṣẹ́ ọwọ́ àṣetánì ni.
Nínú ìdájọ́ spiritualism, console statement là á máa ń pè, and any word tó bá ti pè ní console, irọ́ la máa ń pè. Tí bá wá báyọ̀ kan sí pé ẹ̀ẹ́dẹ̀ pẹ̀lẹ́ kíní kò wá kò rí o, mo ní tí mo fẹ́ gbà ni. Any word tá a bá ti lọ console èèyàn pé má dẹ̀ bínú ilé tó jó lánàá o, tó fi tó ń ṣe lẹ̀, kì í ṣe pé inú ẹ̀dá adé bẹ́ẹ̀, ó ń wò wípé yóò wúlò fún un lọ́la ni, logic ni. So eléyìí ó jẹ́ kí gbogbo àpapọ̀ spiritual understanding gbà wípé kò wà realistic. Lóòótọ́ lọ́lọ́run wà, lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà ló tún wà, kò séṣù. Ó dàbí pé Ó dàbí pé ó ti ń dàrú.
Kò sí ṣàìtàn. Kò sí.
Ẹ má jẹ́ ó dàrú o. Ọlọ́run ló wà, lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run tún ni, lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run tún ni. Nítorí pé area tí ẹ̀kọ́ tanná sí, ẹ̀kọ́ sọ wípé méjì ni làákàyè tọ́mọ ẹ̀dá máa fi ń gbé nǹkan yẹ̀wò: rírí síwájú kó tó ṣẹlẹ̀ àti rírí lẹ́yìn tó bá ṣẹlẹ̀ tán. Wọ́n wá níta la fún lágbára rírí síwájú kó tó ṣẹlẹ̀? Wọ́n náà bá tó dá gbogbo nǹkan. Wọ́n níta la tó fún ní rírí lẹ́yìn tó bá ṣẹlẹ̀ tán? Wọ́n náà bá tó dá gbogbo nǹkan. Wọ́n wá ní ẹ jẹ́ ká tanná sí bó ṣe ṣẹ̀dá spiritually. Wọ́n wá wrong history tó sọ̀rọ̀ nípa bọ́lá ń ṣe ṣẹ̀dá. Ó ṣe Ọlọ́run wá dá èṣù, ó dá tán, ó wá dá Ádámọ̀, ó wá lọ tán Ádámọ̀, ó wá.
Ìwé mímọ́ kan tiẹ̀ tún sọ pé ó bà Ọlọ́run lọ́kàn jẹ́ kó ń dá èèyàn.
Ibi tí spiritual ti takò nìyẹn pé kò rí bẹ́ẹ̀ sọlọ́run táwa gbàgbọ́, because kò ní ṣe àṣìṣe níṣẹ́jú kan, kò dẹ̀ ní ṣe àṣìkọ́ nípa ara ẹ̀. Tọ́lọ́ bá wá jẹ́ aláṣìṣe lákọ̀ọ́kọ́, tàbí ọba tó ń ya fíìmù kó bá lè dùn, tó wá ń sọ wípé ẹ má tẹ̀lé ṣàìtọ́ nìyẹn o, innahu aduwwu lakum fajtanibu, tó bá ṣe pé òun Ọlọ́run ló ń sọ bẹ́ẹ̀, tó wá dàbí politician, a gbọ́dọ̀ kíyèsí pé something wrong, pé ohun tó dá, ó dá kínní fúnra ẹ̀, ṣé ó mọ̀ wípé yóò ṣòro ni? Ó wá ń ṣòro, ó ṣòro fún wọn tó dá. Èmi tí mo wá wà lábẹ́ bíi ìlà 1,000 sísàlẹ̀ tí mi nágbára lórí tó dá yẹn, wá ní kémi jìnnà sí, mi ò lágbára lórí ẹ. Tí sójà bá lè gbàjọba, tí kánsẹ́lọ̀ àdúgbò wá sọ pé òun fẹ́ sùn sójà, pé mi rò pé kí kánsẹ́lọ̀ ládùúgbò wá sọ pé, "Ah, sójà yẹn, ọ̀tún tó gbàjọba lábújá yẹn, a fẹ́ lọ́ọ́ bá wọn jà," ẹ mọ̀ pé yàn ń ṣẹlẹ́yà ni. Àwùsùbìlà ò ká èṣù tí sítórì yẹn bá rí bẹ́ẹ̀. Tí àgbẹ̀ mi sọ pé sítórì yẹn ò rí bẹ́ẹ̀, mo ní tí sítórì yẹn bá rí bẹ́ẹ̀, underline word, táwa sọ pé, "Ah, ẹ ṣe àwùsùbìlà minash shaitani rajim, kéṣù má gbèmí ṣe," kò ká, nítorí ẹni tó lọ ń fọwọ́ ara ẹ̀ mọ́, tó fẹ́ ẹ̀mí ara ẹ̀ sí, ó jìntà káàbò, torí wọ́n tó ṣe pé ààtọ̀ níbi ìṣekúṣe ni bàbá ẹ fi bí ẹ.
A kàn pé Àwàwù ni pé kó gbé èso dẹ̀ jẹ, ó jẹ́ èso tó fọ́kọ ẹ̀ jẹ tí wọ́n lè yẹnu padà. Ṣé wọ́n tó ṣe pé wọ́n súnmọ́ra wọn, wọ́n gbára wọn, fara wọn tán ya, ibẹ̀ ló ti jáde. Àwa sọ wípé àṣẹ tó sì wà lánàá tó ṣi Àwáwù lọ́kàn, tó ṣi Ádámọ̀ lọ́kàn, wá supersede ẹ, ò lè supersede, irọ́ ni. Ìyẹn túmọ̀ sí pé tí yẹn bá wà realistic, kò sẹ́ni tó ṣẹlẹ̀ ní gbogbo wa. Wọ́n pé kinní yẹn wà realistic o. Ṣe àwọn pé mi sọ̀rọ̀ bí àfa báyìí?
Bẹ́ẹ̀ni.
Mo ń sọ̀rọ̀ lójú ọ̀nà spiritualism. Tí máa ń sọ̀rọ̀ bí àfa, àjọ àbá kan náà ni. Ohun tí ẹ̀ ń wí yẹn lèmi náà máa wí, ṣùgbọ́n mi sọ̀rọ̀ mbẹ̀ yẹn. Mo ń sọ̀rọ̀ lójú ọ̀nà ẹ̀kọ́ tí mo kọ́ táwọn olùrà máa ń sọ fún wa wípé ẹ ṣe làákà ìṣòrí ìdàrú ni tí ó ṣe nǹkan ṣe yìí ni. Èèyàn lò, èèyàn dáṣà ìtọ́ọ̀nù ẹnu dá èṣù, ẹnu ṣe tó fẹ́ pẹ̀lú èṣù, ẹ̀yìn tí ò ṣojú ẹ̀ tẹ́ ẹ̀ mọ̀ nǹkan kan, foul play. Wọn ní kádámọ̀ wá sọ orúkọ gbogbo tó wà ń bẹ̀, Ọlọ́run ti kọ́ lẹ́yìn. Kí lẹ̀ ń pẹ́ Ọlọ́run? Ó wá yá àdá rèé, kìnnì kan rèé, ó wá ṣe ń pe àwọn tí ò sí ń bẹ̀ yìí pé ẹ wá sọ orúkọ àwọn kìnnì yẹn, wá ní àwọn onímọ̀ ń pa, wọ́n ṣe máa nímọ̀ ń pa nígbà tó kọ́ wọn tẹ́lẹ̀. So all these things, spiritualism, wọn máa ń kọ́kọ́, ó máa ní ẹ tilẹ̀kùn ẹ̀sìn yín ná, ẹ wá reality. Tẹ bá ti tilẹ̀kùn ẹ̀sìn yín, ẹ rí reality. Forget about where the story comes from. The story can be copied somewhere, it can be realistic, but it depends on your faith. Ìgbàgbọ́ ẹ ló máa ṣàlàyé ohun tó gbàgbọ́ yẹn. Ṣùgbọ́n thank God, ọba tó dé mi sílẹ̀ Yorùbá ń sìn, mo tó fẹ́ kí n rí nílé mi ń rí, ó dẹ̀ mọ́ rísì tó ń fi dá mi síbí. Mi ò dẹ̀ blame ẹ̀ kó dá mi síbí, and I'm happy pẹ̀lú facility tí mo ní bí. Jẹjẹ sàn. So mi ò dẹ̀ ṣàtọ́jú wọn. Every time ni máa ń sọ fún pé o ní ìtumọ̀ sí bó ṣe dá mi ń bí o. Gbogbo ewé, egbò, nǹkan nǹkan ká mélè ká fi kínlé yìí, ó dẹ̀ ń jẹ́ kó jẹ́ fún mi, mo dúpẹ́ o. Mo dẹ̀ ń wí báyìí náà, ó dẹ̀ ṣiṣẹ́, alhamdulillah, inú mi dùn o. Gbogbo ètò kù tó bá jẹ́ṣẹ̀, máa forí jì wá, torí wọn ló dára bẹ́ẹ̀ àkúgbọ́n. Yẹsàsán kéèyàn máa dààmú ra ẹ̀, kéèyàn fẹ́ para ẹ̀ lórí tí ò necessary, lórí táwọn kan ti wò títí sí lánàá tí wọn hẹ́n díẹ̀ pẹ́pọ́n náà tún gbé wọ́n pátì ni. Ṣùgbọ́n di ohun tó ṣe pàtàkì jù ní kí láyé fẹ́ jàǹfààní lára ẹ̀. Ẹ̀rù tẹ́ ń ṣe yín sìn, many people ló máa benefit. Tó ti yẹ ilé ayé ṣe wà nìyẹn. Èyí tá a so máyà yìí, àdó tá a so máyà yìí, ọmọ ẹnìkan ló ronú pa ẹ̀ ló ṣe é. Ó ṣe yẹ kó máa lọ nìyẹn, not by story. Ká ṣe tá a máa ṣe, ká ju ìtókù lẹ̀. Fáànù látò yìí, èsì látò sí gbogbo kíní ṣé àǹfààní ni fún àwa tá à ń lò ó. Àwọn ọ̀kan dààmú ni kán tó rí ṣe. Má condemn knowledge tó o bá mọ̀ pa ẹ̀. Don't condemn it as far as tó bá ní advantage. Oníwárápá àáwò, oníkíní kan àáwò, kíní kan ṣe wọ́n á ṣé kò tó fọmọlúwàbí. Bí ẹ náà bá lẹ́sàn-án, wọn bá ti jọjọ́ gbèǹde wàá kó yẹn náà lè wà lọ́wọ́, ó ti tó fún wa. Kí là ń dààmú fún? Adẹ̀kírun, agbàwẹ̀, ayọ̀sàkà, ẹ ó ti tó. Those one are foreign, we accept it, but kò gba ohun tá a gbàgbọ́ kúrò lọ́wọ́ wa, alhamdulillah.
Àwa ẹ̀dá èèyàn yìí, níwọ̀n ìgbà tó jẹ́ pé lójú àwọn ẹ̀mí, ara àwọn ẹranko náà la jẹ́, bí èèyàn bá kú, níbo lèèyàn ń lọ?
Good. Àwọn ìbéèrè tó nípọn ni tó yẹ pé mò ń fọgbọ́n dáhùn tó lè fẹ́ kọlu àwọn àyè kankan.
Yóò wù mí kẹ́ ṣàlàyé ẹ̀.
Ẹ ó wọ̀nyí ni, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó yẹ pé tẹ bá ta lù, tá bá ta lù àti tún torí pé àwọn èèyàn ò sí ilé ẹ̀kọ́ ẹ̀, àbọ̀rọ̀ ni wọ́n ó gbọ́. Ṣó ti yẹ? Àgbọ̀rọ̀ yìí kò wá ní nítumọ̀ sínú làákàyè wọn.
À ń fẹ́ kí gbogbo àwọn tó bá ń gbọ́ wa báyìí kí wọ́n mọ̀ pé ọ̀rọ̀ nípa ẹ̀kọ́ là ń sọ, kì í ṣe tẹ̀sẹ̀ yín o.
Ẹ ṣe.
Ẹ ṣeun sà.
Ṣe rí ìṣípòpadà làwọn bàbá wa ń pè ní kákú.
Ṣípò padà.
Ẹ̀kọ́ spiritualism ṣàlàyé fún wa, ó ní body yìí, ó la bọ́rọ̀ ẹ̀ ni, ó ní tó wà lára wa ìyàwó kọ́.
Aya ni.
Ló ṣe já sí wípé wọ́n á bí ọmọ kékeré míì, tẹ́ bá gbóhùn ẹnu ẹ̀, á dàbí àgbàlagbà, á máa sọ̀rọ̀ bí bàbá 103.
Ẹ gbóhùn ọkùnrin míì, yóò dàbí obìnrin. Soul gangan òun lọ lọ́hùn. Soul gangan ni spirit tó wà níbẹ̀ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. A borrow body láti ibìkan ni tá a wá fi síbẹ̀ fún. So tá a bá ti fi sínú body yẹn, nígbà tí soul yẹn, kì í ṣe pé soul yẹn gbó ló jẹ́ kó kú. Tí soul bá ti ń pass through pains, tó bá ti ń feel wípé láti bí síbí yìí body yẹn kò gbéra mọ́, láti bí síbí yìí body yẹn ò dá mọ́, kí pains tó ta lu soul, soul máa jáde. The spirit of the soul will leave, nítorí pé soul wa kò gbọdọ̀ rí ìpalára. Gbogbo body tó kù, ohun tó bá wù ló dẹ̀ lè jẹ́. Wọ́n sùn yàn kan, wọ́n kọrí ẹ̀ sí Káàbá o. Wọ́n sì yàn kan, kọrí ẹ̀ sí ọ̀nà Mọ̀dínà o. Wọ́n sì yàn kan, kọrí ẹ̀ sọ́nà Olúmọ o. Body ni. Ohun tó spiritual kọ́ wa nìyẹn. Ó ní but soul, that particular soul, ó máa return sí base ẹ̀. Base ẹ̀ ló ń padà sí. Bí kí tube mọ́tò bẹ́ tàbí kí táyà mọ́tò bẹ́, air tó wà nú ẹ̀ kò rí pa lára. Air yẹn return. Materials tí wọ́n fabricate tó fi pump air sí yẹn, òun ló máa explode, nítorí pé ohun tí Ọlọ́run ti ṣe láti jẹta, ó sì repeat ẹ̀ dè ní. Kì í ṣe wípé ó kàn wá ṣe é kó wá máa tuntun ṣe, kó wá máa tuntun ṣe, kó wá máa. Èyí náà ẹ kíyèsí nù làákàyè yín. More than 10,000 years lọ́jọ́ gbèǹde ò tí ì dé, àwọn èèyàn dẹ̀ ń kú lójoojúmọ́. My question is, àwọn tó ń kú lójoojúmọ́ yẹn, bó lọ́la dúró sí? Ibo why, where are they? Tó bá yẹ pé wọ́n lọ tòó lẹ̀ Tó bá yẹ pé wọ́n lọ tòó lẹ̀ dọjọ́ ìdájọ́ ni, ẹsẹ̀ àti wẹlò ní ìbàjẹ́ ọmọ ní máa ní kéwìyẹmí, ẹ má kú o, ẹ ṣọ́ra yín, tó bẹ́ẹ̀ bá kú lásìkò yìí, ó máa la dúró ni o.
tó ń retí ìdájọ́.
Wájú orí ìjókòó náà wà látijọ́ yìí kọjọ́ gbèǹde tó tó. That is the reason why you have to protect yourself. God has nothing to do with you by killing you, by terminate your appointment with him. Ní òkè ní mínì sí tí ọba lè máa kú sí tó sokùn mókè, á kàn kú fún ara ẹ̀ náà ni. Bí Yorùbá dẹ̀ ló wo òkú tó ń sakitiyan, á sakitiyan títí ó fi máa rẹ̀ ẹ́, nítorí pé tí pains bá ti fẹ́ dé ọ̀dọ̀ soul yẹn ni soul yẹn máa jáde pé body yóò lè gbé mọ́. Àwa ló ń dùn ó kúkú bọ̀, kò dùn soul yẹn. Ìgbà tó wà ní body ló ń feel pains. Tí àwọn olóyìnbó lásán bá fẹ́ operate èèyàn, tó bá ti sedate èèyàn, bó ṣe ń rí nìyẹn, èèyàn mọ ibi tó ń wà mọ́. Ọba àgé lẹ́sẹ̀ kan mú lọ́tọ̀ọ̀tọ̀, ọba àgé orí ẹ̀ kan mú lọ́tọ̀ọ̀tọ̀, kò feel ẹ̀. Nígbà tá a bá kú gbim, spirit wa ti jáde. Body ti India máa sun tí wọ́n ní, àwọn míì máa sin tí wọ́n ní. Oníjọ́ gbèǹde kan tó wà káńtébù kan tó ní kí gbogbo wọn lọ sí, tó bá dẹ̀ kù, gbogbo tó bá kù ó ti kú. Gbogbo àní àyè tá a ṣe wà iṣẹ́. Má jẹ́ kí ọkàn ẹ kó rí ṣìbáláṣìbò o. Tí ẹ̀mí yẹn bá dààmú, body á filẹ̀ o. Tẹ́ẹ̀mí yẹn bá dààmú, body máa filẹ̀. Àsìkò jíjẹ àárọ̀, ìyàwó ò rí jẹ, ọmọ ò rí jẹ, ọ̀sán dé, alẹ́ dé, wọ́n ṣe sùn lánàá, wọ́n ṣe sùn lénìí. Ah, àwọn tí ò jẹun kọ́ ló ní problem. Ìwọ tó ò róúnjẹ fún wọn ní làákàyè máa bẹ̀rẹ̀ sí ṣe double work. Gbogbo tó wà lára ẹ ló máa bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ òdì. High blood pressure máa dé, ẹsẹ̀ á bẹ̀rẹ̀ sí gbọ̀n, omi á bẹ̀rẹ̀, dehydration máa dé, gbogbo á bẹ̀rẹ̀ lóríṣiríṣi. Tó bá ti ń di bẹ́ẹ̀, ẹ̀mí yẹn máa fi bẹ́ẹ̀ lẹ̀. Wọ́n ní adẹ̀jọ́ ṣeré lánàá ni o, kí ló tó wá kú wá? Wọ́n dẹ̀ ní kò jí, kò lè jí. Ohun tó gbèrú ti ju tiẹ̀ lọ, kọ́lọ́n kó ṣàánú wa. So ìgbàgbọ́ táwa ní nìyẹn wípé lẹ́yìn téèyàn bá kú, ẹ̀mí ẹ̀ ti padà sí base. Our concern is not the body. A believe para ń dìde lọ́bì kankan. Spiritual believe ẹ̀. Islamically, ó lọ dúró de kìámọ̀ ẹ̀. Christianically, ó lọ dúró de kìámọ̀ ẹ̀. Ẹ̀sìn míì kálékálé, wọ́n lọ dúró de kìámọ̀ wọn. But under spiritual,
Spiritual sọ pé the spirit will move away from the person and go straight to the base. Base ẹnìkankan ọ̀tọ̀ọ̀tọ̀ dẹni. Kò jù bẹ́ẹ̀ lọ.
Tó túmọ̀ sí pé bó ṣe ń ṣẹlẹ̀ sáwọn èèyàn yẹn náà ló máa máa ṣẹlẹ̀ sáwọn ẹranko.
Yes, àwọn ẹranko, nígbà tí à ń kẹ́kọ̀ọ́, wọ́n fún wa ní at least 17 parts of hayawan, ìṣẹ̀mí àwọn ẹranko bíi 17, wọ́n fún wa lẹ́kọ̀ọ́ lórí wọn. A wá rí i pé àwọn ẹranko kan wà tó ṣe pé àwọn sì ní làákàyè díẹ̀, tó yẹ pé wọ́n á ronú. Lẹ́yìn tán bá ronú tán, wọn tó mọ tó kàn mọ́. Àwọn kan wà tí wọn ò lè ronú rárá. Àwọn kan wà tó yẹ pé ìrònú tí wọ́n lọ́nà líle ni. So gbogbo àwọn ẹranko wọ̀nyí lọ́ wá gúrùpù wọn lọ́tọ̀ọ̀tọ̀ fún wa. Àwọn ẹdìyẹ tó ń bá wa gbénu ilé, a máa da ọkà fún wọn, a máa da kíní kan. Ọjọ́ tẹ bá má kúkọ wọlé, wọ́n lè bẹ̀rẹ̀ sí léra wọn kó máa ṣára wọn, ṣùgbọ́n àkùkọ yẹn ló máa múnú ẹ̀dùn nígbà tó bá yá. Táàkùn yẹn bá fẹ́ gùn, á sá fún. Tó bá gùn lórí ara ẹ̀, á ṣe dẹ̀, á enjoy life, enjoyment ẹ̀, á tún lé fún lówó ẹ̀ nínú ilé. Ṣùgbọ́n kò ríro. Ṣùgbọ́n jọ́ tẹ bá lọ mú ẹyin yẹn, tó bá délé àbá yẹn, tí ò bá bá, ìbànújẹ́ kan ṣe ló máa dé bá àwò bàràbàràbàrà, kò lè fún lówó ẹ̀ ṣe kankan. Ó ti tán síbẹ̀ ni. Táṣà bá wá fẹ́ gbé, olówó ò ní agbára kankan púpọ̀, ó kàn lé wọ́wọ́wọ́wọ́ tó lè tó tún wọlé, tó lọ ṣe nǹkan tiẹ̀, nítorí kì í ṣe ọmọ bíbí inú ẹ̀. So aspect yìí ló yẹ ká ti gbọ́ ayé yé, ló yẹ kí nǹkan ti yé wa pé bá a ṣe dá wa làwa wà yìí, bá a ṣe dá wọn làwọn wà yẹn. Aspect ẹnì kankan máa fi enjoy tiẹ̀ kó jọra wọn. So àwọn àyàwá, ká gbádùn wọn, ká jẹ wọn. Ẹ má gbàgbé wípé àwọn èèyàn kan náà gà lábá wa náà o. Àwọn èèyàn kan wà pẹ̀lú wa táwọn náà gà lábá wa o.
Àwọn ìṣàdá kan náà wà.
Ah, àwọn èrìkì náà rúṣẹ̀dá wa báyìí náà ni. Wọ́n bí wọn bó ṣe ń bí yín ni. Wọ́n bẹ́ lòmí inú ilé bàbá ẹ̀, wọ́n bẹ́ lòmí inú ilé ìyá, jẹ́ bí yín papọ̀ ni, ṣùgbọ́n èrìkì náà lòun. Gbogbo tẹ́yìn nìkan fẹ́ jẹ́ lòun máa jẹ́. Èrò àwọ̀ àwọn tó wà nínú ilé wa wá tẹríba lọ́dọ̀ tiẹ̀, yóò sì máa lò ó. Èèyàn ni, kì í ṣe ẹranko. Bá a ṣe dá wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Gbogbo nǹkan wọ̀nyí lẹ̀kọ́ máa ń ṣàlàyé, spiritual máa ń ṣàlàyé fún wa wípé báwọn èèyàn ti wà rèé, báwọn èèyàn ti wà rèé. Ṣùgbọ́n sáré, má jẹ́ kí ayé yìí, má jẹ́ kó polúkúrú muṣu mọ́ ẹ lọ́wọ́. Èèyàn á lùsì ní o. Kò sẹ́ni tó fẹ́ pt ẹ. Ọlọ́run ready láti pt ẹ, màlẹ́kà ready láti pt ẹ o. Ibi tó bá yẹ kó ṣe akin, tó bá ṣọ̀dẹ̀ ńbẹ̀, tó bá wéèsì dànù, ó wéèsì dànù ní o. Nítorí àpẹẹrẹ ti wà lára àwọn òjíṣẹ́ tí wọ́n gbàgbọ́ tó rọ́ wá. Ọba tó fi wọ́n lẹ̀ nígbà tí wọ́n ìnágbára, tó ní kí wọ́n sá kúrò lù. Pé tẹ bá ní kẹ́kẹ́ jà ń sìn yẹn á pa yín. Ṣé kò sí júndù lọ́dọ̀ Ọlọ́run? Kò lò wọ́n gbà yẹn, ó ní kó lo brain ẹ̀ kó sá lọ.
Sá lọ.
Lẹ́yìn tó sá lọ tán, ó ní ságbára tí wọ́n agbára tí wọ́n yá káwọn ọmọ ogun ẹ dìde. Ṣé bẹ́ẹ̀ tó fẹ́ lọ bá jà, Ọlọ́run ló dáa. Ẹni tó wá bá wọn jà náà, Ọlọ́run ló dáa. I understand. Ilé ayé tá a wà yìí, tough war ni.
Ogun láyé.
Bẹ́ẹ̀ ni sà, o gbọ́dọ̀ jà láti survive ní. Kì í ṣe ogun kí wọ́n máa jà kiri gbùgbùgbùrù rárá o. Torí ẹ̀ ní mi ṣe ń gbọ́n tó wà lórí social media, wọ́n á ṣe gbogbo ohun tó wù wọ́n láti make reality of life. Kí ni reality of life? Owó. Ẹ gbàgbé tó kù lẹ́yìn ẹ̀. Lẹ́yìn owó, owó ni. Kọ́lọ́ má fàlàáfíà jẹ wáyà.
Àmín.
Lẹ́yìn owó, owó ni. Owó tó mú daddy pé ọmọ ẹ̀ ní daddy wasa, uncle kọ̀ daddy wasa.
Wọ́n pè ń bàbá.
Ah, so don't blame anybody before kíkíní ẹ tó turn wá báyìí. Tó bá di angle ẹ, tó bá wá lè maintain ẹ, khalas. So gbogbo hayawan pátá wọ́n wà fún lílò wa ni, bí wọ́n bá ṣe lágbára tó. Báwa náà ṣe wà fún lílò àwọn nǹkan tó ti yé yín.
Ẹ ṣeun. Nínú àwọn ẹ̀kọ́ tí Kéwúńlá ti kọ́ wa, tí àwọn olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV ti jàǹfààní nínú ẹ̀ rẹpẹtẹ, òun ni wípé Ọlọ́run ti dá gbogbo nǹkan, ó sì ti fi sílẹ̀, autopilot ni, kó máa run ara ẹ̀ lọ.
Ṣùgbọ́n síbẹ̀ a máa ń gbàdúrà sọ́lọ́run. Nígbà tẹ́dá bá níṣòro tàbí tó rí fìrífìrí, á bẹ̀rẹ̀ sí gbàdúrà. Ta wá ló ń dáhùn àwọn àdúrà wọ̀nyí?
Ẹ ṣe eré ata ló ń dáhùn àdúrà, eré ńlá ni.
Àdúrà mi àgbà, èmi ò ní gbà.
Kò sádùúrà tí kì í gbà, kò lè sádùúrà tó ń gbà.
Ẹ kọ́ wa.
Ẹ ṣe rí kinní kan wà tó máa ń motivate èèyàn nígbà tí ìṣòro bá dé. Tí ìṣòro bá dé báyàn, téèyàn wá rẹ́nìkan tó sọ pé ẹkún Nàìjíríà jọ gbàdúrà, Olúwa, Olúwa o, Olúwa o, bá a mú kúrò, Olúwa o, bá a ṣe kinní kan, Olúwa o, bá a ṣe gbígbà, Olúwa o. Faith.
Ìgbàgbọ́.
Ìgbàgbọ́ yẹn, irọ́ ló ń jẹ́ ìgbàgbọ́ yẹn o. Spiritual belief in practical. Pé lo paracetamol kó dẹ̀ ṣiṣẹ́ bọ́, kó sọ pé o ní faith, pé faith ni ìgbàgbọ́ mi ni ìgbàgbọ́, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ náà under spiritualism. So wọ́n ní pé wọ́n kò put it into practical àti lẹ́yìn tó ṣe plane tó ń fò lọ, fáànù ń fẹ́ wa, èèyàn náà mọ̀ ó ní farapa oníkódìjú kó jẹ́ gbàdúrà, wọ́n rápá ọmọ yẹn ò dẹ̀ tí ì fi í lẹ̀, ó dẹ̀ níṣẹ́ nígbàgbọ́, ó ní bàbá ìgbàgbọ́ wa, ìgbàgbọ́ wa ni wọ́n á gbàgbọ́ tó ti yé yín. Ẹ wo ṣé àyè tẹ́ni tí wọ́n bá gbàgbọ́ á máa dáhùn nítorí faith ẹ̀ ti mú. Ṣùgbọ́n ṣé ohun tí faith ẹ̀ mú yẹn, ṣé ó wà physical to real life? Ẹni tí ò rí jẹ, tí ò rí mu, tó ń gbàdúrà fẹ́ni tí ò rí jẹ. Àléyìn ò rí jẹ, kò rí mu, Ó tún gbàdúrà fẹ́ni tí ò ti rí jẹ.
Rí mu.
Ah, ṣé èèyàn, ṣé ẹnìkan á wọ́ra ẹ̀ sí wòwò, aláṣọ á wá wọ́ra ẹ̀ sí wòwò, á wá gbé fáwọn ẹlòmíì tó ti wọṣọ ni?
Ó ṣeé ṣe.
It's not done. Kò ṣeé ṣe, bàbá mi, kò possible. Àdúrà ń gbà fẹ́ni tó bá mọ ojúsun ẹ̀. Ojúsun, ó ní ojúsun. Wàláì, ó ní ojúsun tí wọ́n á èyí á ta kókó ẹ̀ mọ́. Gẹ́gẹ́ bí àpèjúwe, nígbà tí mo lọ sí hajj, mo bẹ̀rẹ̀ hajj mi 1999. Láti 1999 mi wá dúró every blessed year. Àwọn tó ń gbọ́ gan ti máa, àwọn tó ti mọ̀ mí, wọ́n á máa jẹ́rìí sí tí mò ń sọ yìí. Nígbà tí mo dé haram, lẹ́yìn tá a ti ṣe ojúlówó iṣẹ́ tó ti pé, mo wá náwó sí Kaaba. Mo ní tí wàá jẹ́rìí sí wádìí tó bá wà realistic tó tọ́wọ̀n ọ̀ràn mi wáyìí tí mo wá yìí o, èmi mo wá fúnra mi o, ṣùgbọ́n kì í ṣe pé owó yẹn ti pọ̀ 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 o. Lẹ́yìn eléyìí, mo fẹ́ máa múyàn méjì mẹ́ta, méjì mẹ́ta wá ládùn. Ẹ wo condition tí mo gbọ́ lọ. Mo wá gbé ní condition yẹn. Ájì mi wá ń kù bí oṣù 6, mi tí ì rí yàtọ̀ púpọ̀. Ó wá kó oṣù 8, mo wá bẹ̀rẹ̀ sí jẹ sàrà ọ̀fẹ́. Ṣé ẹ fẹ́ kí n sọ pé Kàbá yẹn ò rí?
Orí.
Ah, ah.
Torí work fún yín.
Nítorí ó work. Ẹ tí gbọ́n tí mo sọ.
Àgbọ́yé.
Nọ́fìlà nìkan ni mo gbàgbọ́ o. Kéèyàn kan wá sọ fún mi wípé ẹ̀ka kìsì Kaaba kẹ kò sínú ẹ̀tọ́, kódà ẹnìkan ò fẹ́ kìsì ẹ̀ bí àṣà nàbí ló jẹ́ kìsì èso ń palaba. Kí ló ṣiṣẹ́ fún mi nígbà tí mi débẹ̀?
Kàbá.
Kaaba ló ṣiṣẹ́ fún mi. Mo dé sáré ànábì tó tọ̀, o tí mo ti ní Kaaba ni mo dì mú, mo sálámọ̀ sára bí mo kúrò ńbẹ̀, ṣùgbọ́n tí Kaaba inú wà lọ́kàn mi pé bí wọ́n kí ni ìbá rí. Ó dẹ̀ rí ìlìfẹ́ mi. Ohun tí wọ́n ń pè ní ẹ̀rí nǹkan nìyẹn. Ẹlòmíì Christian ni, Jésù ló challenge ni, Jésù jẹ́ ń ṣe fún un, ó lè convince ẹ̀ nígbà tó ń ṣe fún un, àfi tó bá rí tó superior ẹ̀. Ọbàtálá ló ṣe fẹ́ lòmíì, ó wá ní ṣe ohun tí ó tọ́, wọ́n lè máa ní ṣe ohun tí ó tọ́, ṣó lè ṣe ohun tí kìíní yẹn ṣe fún. So spiritual ní ìdàgbọ́yé gan ni. Ẹ wáyé yín, èmi náà wáyé tèmi ni. Ẹ lè convince mi, mi lè convince yín. My question is, ṣé ohun tí mo rí lára yín ṣó tẹ́ mi lọ́rùn? Tó bá ti tẹ́ mi lọ́rùn, good. Tí ó bá tẹ́ mi lọ́rùn, I go my own way. Ṣùgbọ́n àwọn tí a need láti bá sọ̀rọ̀ jù làwọn tó ń kẹ́gbẹ́, tó ń kẹ́gbẹ́, tó ń wọ bàtà rú ìtẹ́nìkan ń wọ̀ tí ò dẹ̀ bá mú.
Ẹ gbọ́.
Àgbọ́yé.
Tó ń wọ bàtà tẹ́nìkan ń wọ̀ tí ò bá mú Tó dẹ̀ rìn pẹ̀lú wọn.
tí ò dẹ̀ bóun lẹ́sẹ̀ mọ́. Aṣubú.
Aṣubú nìkan kọ́, á jìyà láyé, á tún jẹ́ lọ́run. Nítorí pé tó bá miss ẹ̀ ń bí, ó máa miss ẹ̀ lọ́dà side o. Tó bá miss ẹ̀ ń bí, ó máa miss ẹ̀ lọ́dà side. So for so doing, àdúrà sí area ibi tó bá gbàgbọ́ ni o.
Ó máa work.
Ó máa work o, ṣùgbọ́n tó bá jù síbẹ̀, nọ́mbà code ni o. Tó bá tẹ̀ tí ò bá wọlé, kì í ṣe ọ̀nà.
Kó wá code ń gbòmí.
Ẹjọ́ ah bàbá tẹ́jà àrọ̀ tó bá nítorí pé àwọn tìlápíà wọ́n ń wẹ ibú, òun ò wá ṣe rò pé abẹ́ àpáta ni rọrùn ẹja àrọ̀. Tó bá wá ní bú lòun ó wẹ̀, yóò tẹ̀ ṣe mọ̀ pé ẹja làwọn méjèèjì.
Bẹ́ẹ̀ni.
Tílẹ̀ bá ti ṣú, ẹja àrọ̀ máa la forí tiẹ̀, ó máa wá sun òkè, àwọn tìlápíà máa lọ sùn sàlẹ̀. Àbí ẹ̀kọ́? Kó wá ní òun fẹ́ lọ sùn sàlẹ̀, á mọ̀ pé géèmù yàtọ̀. Tó àrí bákan náà bá ṣe gbọ́dọ̀ ṣe yàtọ̀ síra wọn. We shouldn't deceive ourselves for any reason. Kò sí láti máa tánra wa jẹ́ ní ìwà yìí. Àìmọye ọ̀rọ̀ tán ti sọ sí mi, kò kàn mí, torí pé mo rí i pé ohun tèmi ń ṣe yẹn, ó ń favour mi gan-an. Ọmọ ń jàǹfààní, ìyàwó ń jàǹfààní, àwọn tó súnmọ́ wa ń jàǹfààní, alábàágbé ń jàǹfààní, ará àta ń jàǹfààní tí kò tó wa. Fi tẹ́kù lẹ̀, wá sọ nǹkan kan nípa ẹ̀ nígbà tó bá sí mọ́, ó ti tó. Má jẹ́ kán ló ẹ mọ́ gbá o, tètè ló gbá o. Kill, don't be killed.
Àwọn ẹ̀mí wọ̀nyí, àwọn ẹ̀mí mímọ́ ni gbogbo wọn jẹ́.
Bẹ́ẹ̀ni.
Kò sí ẹ̀mí àìmọ́ kan níbì kan.
Mo sọ pé kò sí ẹ̀mí àìmọ́, mo ń sọ ní gbogbo ìgbà, mo dẹ̀ ń kọ́ ní gbogbo ìgbà. Ẹ̀mí àìmọ́ tíbi kan yẹn ń dọbẹ̀ lọ́dọ̀ tiwa, bó bá gbé ẹnìkan ṣubú lọ́hùn, bí ó bá gbóhùn ṣubú, ṣáà máa ra mọ́tò ni. Olówó àbíkílẹ̀ ń wí pàápàá. Bí agbárí ọmọ ẹranko ò bá bàjẹ́, kí lọ́mọ èèyàn fẹ́ jẹ?
Kò sí.
Bí àyà àti ètù ò bá wọ ẹnu ìbọn kó ba àtàrí ọmọ ẹranko, kí ni ìyá sọ̀dí kì máa jẹ́ ńlé? Ṣé wàhálà ọdẹ, ṣé kò sí ohun tó burú ibi tó bá kọ síyàn ní wàláì, nǹkan kan ò burú. Ìwọ ló máa make sure pé nǹkan ò burú, ìwọ ló máa make sure pé aburú yẹn ò kàn ẹ́. Ohun tó wà láyé pọ̀ gan. Ẹni nǹkan burú, wọ́n yin bọ́ọ̀bù sí onílùú. Èèyàn ìlú mi fún wọn lówó, wọ́n tún fi ń ra ọta. Ṣé yóò wọ, ṣé yẹn ò hàn lójú ayé ni? Wọ́n ń rọta, wọ́n ń ràgbà, wọ́n ń ra gbogbo ẹ̀. Ọmọ kékeré ń kú, bọ́ǹbù wọnú ẹlòmíì, ó ń fanú aláboyún ya. Ẹ dẹ̀ sọ pé ẹ farabalẹ̀ o, kò sẹ́mi kankan tó burú bí tó bá kọ síyàn ni wàláì tàláì. Pàṣẹ náà fẹ́ parẹ́ yìí, àwọn kan ń mètò bọ́n ṣe fẹ́ lọ sínú moon. Ṣé wọ́n sọ pé ọ̀run máa parẹ́ ní lájà tí ń kà ní Kúránì? Tọ́nà ọ̀run máa parẹ́?
A ò gbọ́ rí.
Ṣé bọ́ọ̀run náà lọ yẹn?
Bẹ́ẹ̀ ni.
Lọ́la gan fúláàgì síbẹ̀ ní bí bẹ́ẹ̀ bàjẹ́ bá ẹni tí ò ní lárí ló kàn. Ayé parẹ́ lẹ́ni tó ń kírun lára, á parẹ́ lẹ́ni tí ò kì lára. Àwọn tí wọ́n lówó tí wọ́n hú dáadáa yẹn ló ti nágbọ́n inú múùnù àyíríkà kan níbẹ̀ máa parẹ́. Bí ẹ̀dá bá dẹ̀ máa parẹ́, kíláàsì wọn yàtọ̀, torí pé orí ilẹ̀ náà ti máa ṣe ìdájọ́. Àwọn òrè sí àwọn sí aráàndì gbà yẹn.
Wọ́n ti wà moon.
Ọ̀hún sí àràǹdì. Ṣé wọ́n sí àràǹdì nǹkan?
Wọ́n absent.
Ẹ́ Ọ̀hún sí lè a lè gbé lọ́wọ́ wọn wọ̀n sí àràǹdì.
Wọ́n absent. Tábà wá ní àwò, àwọn èèyàn wá láwọn lálàá, wọ́n ráwọn oríṣiríṣi nǹkan. Ẹlòmíà lòun rókùú, ẹlòmíà tiẹ̀ lòun rókùú lójú ayé báyìí, wípé n tó ń rí ẹ òkú ni. Àwọn ẹ̀mí wo la fẹ́ sọ wípé ó ń bá obìnrin lò pọ̀ Lójú oorun.
lójú oorun? Àwọn alágbára ló ń báyàn lò lójú oorun.
Kì í ṣẹ̀mí.
Ẹ̀mí kankan kọ́. Àbẹ́jẹ́ bá kẹ́kọ̀ọ́ débẹ̀ bẹ́ẹ̀ náà nǹkan lọ́dọ̀ kí ó yẹ ní àfihàn yìí tí ó sì yẹ yín. Bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ rúkà tí rúkà ò gbà, tí ó jẹ́ pé àwọn aládùúgbò ò jẹ́, á fà fún àwọn ọkọ gidi lọ́rùn. Àwọn lè rìn lóru, àwọn lè ṣe tó wọn á dẹ̀ gbádùn ẹ̀ títí ọjọ́ alẹ́ wọn, ó pìlìsì wọn. Ẹranko ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn èèyàn lórí ilẹ̀.
Àwọn ẹranko nínú èèyàn pọ̀ gidi, kò lè bá sùn lójú ayé. Ó mọ̀ pé òun ò ṣe kíláàsì ẹ̀. Ẹ lọ bì lọ́wọ́ àwọn olówó ńláńlá yẹn, kẹ́ná wo ló ń bá wọn wá bá wọn sùn. Àwọn tó lágbára nínú ayé, ṣùgbọ́n àwọn ò tí ì lówó tó wọn, wọ́n sì máa la bá yàgò èèyàn ńlá sùn tí a máa gbádùn ẹ̀ tá máa padà wálé. Ó dàbí pé wọn gbọ́ Yorùbá rárá. Ẹ èyí tó ṣe kíní jù ní kóbìnrin náà lọ́kọ lọ́rùn. Ọ̀run wo ló lọ rí? Ọ̀run wo ló lọ rí tó lọ lọ́kọ síbẹ̀?
Kò sọ́kọ ọ̀run báyìí.
Ẹ̀mí ẹnìkan ló sọ fún pé ó lọ́kọ lọ́run. Ọwọ́ máa kanwọ́ ni ẹ máa get tó máa ti ṣe, tó máa ti diagnose, tó máa ti ṣe request, wọ́n máa mẹni tó ń bá fà á nínú ayé kìíní tàbáyé kejì, wọ́n á yanjú ẹ̀ ní. À ń gbádùn ẹ̀ ní, kò ní nǹkan kan nù. Èmi tí wọ́n bá lágbára sí náà ló ti wọ́n.
Torí àsìkò yẹn ni wọ́n á máa tọ́ka sí pé a ò ní ò jẹ́ kí iṣẹ́ lọ déédéé, a ò ní ò jẹ́ kó lóyún.
Kò lè lọ Tó lágbára míì ń gùn lórí. Ẹlẹ́lòmíì ra mọ́tò, tó bá máa jí láàárọ̀, mọ́tò ẹ̀ máa ṣe slow lẹ̀, kò dẹ̀ gbé jáde. Àwọn alábàálò ni bẹ́ẹ̀ náà ló ṣe rí sọ́kọ̀ ọ̀run. Wọ́n wá ya ni, wọ́n dẹ̀ dá padà, kò dúpẹ́. Wọn ìyá tẹ̀lé ọ̀dà tẹ́lẹ̀ mi padà. Á níbi ló ń gbé sí, olè ti gbé, olè ò gbé o. Ó dọ̀ bù pọ̀ ní mítìn ni, kò dẹ̀ ṣe é gbé wá láàárọ̀. Ẹ ibi tí wọ́n bá rí rọdé ni bàbá mi. Ibi tí wọ́n bá rí rọdé ni, ibi tó bá yéèyàn mọ́ ni. Ó yá àwọn wòlíì, ó yá àwọn àfáà, ó yá àwọn yàtọ̀ sí mo kàwé ogun bàbá mi o, kò yá àwọn mo kàwé ogun bàbá mi o. Bàbá mi fi ìwé ogun lẹ̀ tí ò ṣe research, tí ò tẹ̀lé.
Òye ò sí
Kò yé wọn, kò yé wọn. Akànlá akànlá òwe ni wéwè ní ọkọ̀ ọ̀run àlà lọ jíwèé wò.
Wọ́n jíwèé wò ni.
Ṣùgbọ́n ẹni tó kọ tó mọ̀ dáadáa, a ò kíní yóò rí bẹ́ẹ̀. Ó wá difficult láti ṣàlàyé. Ṣé ti yé yín? Bàbá ṣe rí nìyẹn, nítorí pé ohun táwa ti rí, tá a dẹ̀ ti yọ àwọn èèyàn kúrò nínú ẹ̀ láì mọye gbà ni. So kò jù bẹ́ẹ̀ lọ.
Èyí tá a fi máa káàdì ẹ̀ ńlẹ̀ òun ni pé ọ̀pọ̀ ẹ̀dá nígbà míì, nígbà tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, wọ́n á ní bọ́lọ̀ ń ṣe kọ́ ni. Ṣàkọsílẹ̀ wà lóòótọ́? Ṣàkọsílẹ̀ bá wà, ṣáà nílò láti jàǹpátá?
Ẹ ṣe ìdáhùn tó le gan-an ni, ó le gan-an, ó dẹ̀ lóyún sínú tó pọnmọ, nítorí pé ó ń jọ gàtẹ́, ó tún jọ gàtẹ́, méjèèjì tí wàá jọra wọn. Ìdí tí ìdájọ́ tí spiritual mú wá lórí àkọọ́lẹ̀ tó fi máa ń dàrú mímí fúnra mi lójú pẹ̀lẹ́kọ̀ọ́ tá a kọ́ ni wípé máa ń wò ìgbésí ayé tèmi. Ìgbésí ayé mi yẹn máa ń wá jẹ́ kí n gbàgbọ́ pé àkọọ́lẹ̀ pé ah, kí ni wà realistic, àkọọ́lẹ̀ ni o. Ṣùgbọ́n tá a bá wo ẹ̀kọ́, ó tún máa ń wá ń jẹ́ sọ pé rárá, kì í ṣàkọọ́lẹ̀, iṣẹ́ tó bá ṣe ni. Now, èmi ò sí nínú èrò wípé èmi máa jókòó aláàfáà tàbí máa jókòó spiritualist. Ìwé gidi ló wè mí kà, torí mo like science gan. Gan ni o. Ṣùgbọ́n ẹni tó yẹ kó rán mi níwèé tó wù mí ò ní wò ẹ̀wọ̀ ẹ̀wà kò ní.
Gbọ́n.
Yorùbá ní ọ̀lẹ́bàá tí ó gbalé kéwú. Ìgbà tí bàbá gbẹ̀sìn, tí bàbá tèmi ti gbẹ̀sìn, tó rí i pé kò sọ́nà kankan, Maruf sáà kéwú ni mo fẹ́ kó o ké o, ọ̀fẹ́ dẹ̀ ní kéwú. Ó ní mi lára, ṣùgbọ́n bàbá jẹ́ bàbá tí mo fẹ́ràn, tí mi lè kọ̀rọ̀ sí lẹ́nu ni mo ṣe ń sọ̀rọ̀ wípé partially èèyàn máa gba kádàrá pé ó wà realistic, nítorí pé àṣẹ yẹn ni mo tẹ̀lé. Mi ì dẹ̀ láǹbi, mi ì láǹbi méjì ju ẹ̀ náà lọ. Mi wá kábàámọ̀ èyí tí mo fi wojú ọ̀nà tó tọ́ mi sí. Kò pẹ́ kí n tó bẹ̀rẹ̀ sí rí gbogbo ìyá mi bẹ̀rẹ̀ ọdún 9 sí 10 lọ. Àánú Ọlọ́run ti wà lára wa láti gbà tó ti pẹ́. Ìgbégbà tí mo ti lọ hajj ní 99, ẹ̀gbọ́n tí mo ti kọ́lé ní, ẹ̀gbọ́n tí mo ti ń gun mọ́tò ńlá ńlá ni. Mo wà ní kékeré báyìí, máa ra bẹ̀rẹ̀ nu mọ́tò báyìí.
Àánú Ọlọ́run ti dé tààràtà tí kì í ṣe kékeré. Àwọn tó ń rí mi náà máa mọ̀ ọ́n mọ̀ ń lu Ẹ̀gbá yìí dáadáa, torí mi ò ń jáde, mi ò ń tẹ̀ ní. Èmi fẹ́ràn àgbà, ibikíbi lè jẹ́ àlùjọ náà, ṣùgbọ́n àlùjọ náà lu Ẹ̀gbá yìí ní o, torí bí lèmi ti la o. Làwọn èèyàn ńlá ládẹ̀ ti lú ń bí, ládẹ̀ ti ń túdè láàyè yìí. So ìlú yìí sọ compare with anywhere. Wàláì sọ bẹ́ẹ̀ lára sí gbogbo ìṣẹ̀dá Ẹ̀gbá yìí, ìṣẹ̀dá gidi ni. Kọlọ́ má jẹ́ kí ìlú Ẹ̀gbá náà bàjẹ́.
Àmín, àmín, àmín.
Gbogbo àwọn èèyàn ńláńlá, èèyàn kàǹkàǹkà tó wà ń bẹ̀, kọ́lọ́ bá a ṣe wọ́n lẹ́lẹ́mìí gidi.
Àmín.
Ìlú ẹnì kankan ní ò ní bàjẹ́ o.
Àmín.
Ìlú tèmi lèmi fẹ́ràn, lèmi ṣe sọ yẹn. So nípa bẹ́ẹ̀, mo gbà partially nítorí pé kádàrá ló tì mí. Mo wá ń kọ́, mò ń kọ́ mi mọ bí tí mo fẹ́ bá yọ ata tó fi gbá mi mú. Gbígbá mú yẹn, ṣé mi nìkan mo wà lórí ilẹ̀ ni? Ṣe pé kádàrá ni? Ṣùgbọ́n tó bá tún wá gbá mi mú tí mi fi ṣẹ́kùn, ṣe àwọn pé máa fail?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ bá falẹ̀ mọ́.
Ẹ̀hẹ́n. Mo wá bẹ̀rẹ̀ sí falẹ̀ mọ́. Nígbà tí mo bẹ̀rẹ̀, wọ́n ní èèyàn kò sẹ́ni tó ń ṣerú tẹ́ ń ṣe yìí, wọ́n ń kọ́yàn, àṣírí ló ń pè mú. Báwo ló ṣe máa jáṣìírí? Kí ló dé tó fi gbọ́dọ̀ jáṣìírí? Wáì tó fi wá jáṣìírí? Ah, ní kí n ṣàṣírí, ẹ jẹ́ kí kinní yìí, ẹ jẹ́ káwọn èèyàn rí i, ẹ jẹ́ ká jẹ́ kọ́ mọ̀ yìí pé kinní wà realistic. Àwa dúpẹ́ lẹ́nìí, kò ń ṣe 100 èèyàn mọ́, àwọn tó ti ń rí fúnra ara wọn ti pọ̀. Àwọn kan ti ẹwà tó yẹ pé wọ́n ń kọ́lẹ̀ fún wọn báyìí nínú àwọn tí wọ́n ti nímọ̀ nípa ẹ̀mí. Bó bá tó bá ti ń jáde lọ, tó bá ti kọ́lẹ̀ fúnra rẹ̀ lé pé ibi tí mò ń lọ yìí, yóò dẹ̀ tilẹ̀kùn, yóò jáde, wọ́n á dẹ̀ dá lóhùn, á tún padà wọbẹ̀ fúnra ẹ̀ nínú ilé. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní ẹlòmíì á gbọ́, ẹlòmíì á rí, ẹlòmíì á máa ṣe kíkọ́lẹ̀, ẹlòmíì á máa fún látójú oorun. Bágbára wọn ṣe tó ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣé ti yé sà? So bó ṣe rí nìyí, kádàrá wà. Ẹni bá dẹ̀ tún ní kò sí náà, kò tún sí. Ṣe mọ̀ pé tí wọ́n bá fortunate, ẹni tó fortunate kò á ní kádàrá ò sí o.
Bẹ́ẹ̀ni.
Ṣé àwọn ọmọ bíbí inú Dangote máa ní kádàrá wà ní? Àbá ọmọ kìnnì kan dáńtàtà jẹ́ kó láti wọ́n ti ń bí wọn lọ́la tí ń wà.
Kò kàn wọ́n.
Kò kàn wọ́n. Ìhà tó bá kọ sí mi ọ̀tọ̀, ìhà tó kọ sẹ́yìn ọ̀tọ̀. So ṣùgbọ́n èmi gbà pé yes, ẹ̀kọ́ tó wá ń sọ fún ẹ̀kọ́ á tún sọ pé no. Ẹ ti get ẹ̀kọ́ sọ fún wa pé kádàrá tó wà ní ìgbà tá a múyàn, ìgbà tá a bí wa, ibi tá a máa kọrí sí, ìgbà tó bí wa, ìgbà tá a fẹsẹ̀ lélẹ̀, bá ṣe lè jẹun. Pé ṣùgbọ́n tá a bá ti wọ 18 years, 17, 30, mature, wọ́n ní kádàrá rà ó ti sá lọ. Ó kù free will, ohun tó bá ṣe ló jẹ. Ṣùgbọ́n ṣó tẹ̀ tí wá wà rí, ó wà rí ẹ́ kájú olórí, ó wà rí. So kádàrá ó wà lànàbí náà ṣe ní ká fò tá a bá ti lórí ẹ̀ tó wà critical. Ẹ wò, ẹ forí ṣe fún ẹ máa fẹ́ràn customer míì báyìí, tẹ máa forí ṣe fún, fọrin ṣe fún pé ká lè gé ní ẹ. Kádàrá ẹ ò ní jẹ́ kó gbà yín gbọ́, kádàrá ẹ ò ní jẹ́ kó gbà fún yín, ohun tẹ̀lé máa dààmú fún jù. Ẹlòmíì ẹ̀ tẹ̀ nífẹ̀ẹ́ tó wá àwa kù fún yín. Èmi rò pé ẹgbọ́n kan yẹn.
Àgbọ́yé.
Kíní ẹ jẹ́ kó ó jẹ́ kó funny gan, funny gan. Ṣáà ti parí program mi.
Ẹ ṣé gan ni, a dúpẹ́ pọ̀ fún àwọn àlàyé yín lórí àwọn ìbéèrè tá à ń béèrè. Tá a bá ní ká máa béèrè, ilẹ̀ aṣú, ilẹ̀ amọ́, lórí a rí pé gbogbo ẹ̀ ní ìdáhùn wà fún. A sì mọrírì bí ẹ ò ṣe jẹ́ aládàánìkan jọpọ́n, tí ẹ tan ìmọ̀ tẹ́ ẹ ní, tẹ́ ẹ tàn kálẹ̀ fáwọn èèyàn míì láti jàǹfààní nínú ẹ̀, èyí tó jẹ́ ká láǹfààní àti ṣalábàápàdé Kéwú Ńlá tí a fi ní àǹfààní tòní. A dúpẹ́ gan-an ni. Láti kádìí ẹ̀ ńlẹ̀, kí ni kí àwa èèyàn, kí ló yẹ ká mọ̀, ẹ̀kọ́ wo ló yẹ ká ní, èrò wo ló yẹ kó wà lọ́kàn wa nípa ẹlẹ́dàá Ọlọ́run?
Àkọ́kọ́, mo fẹ́ jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ wípé ká má wá tí ò sọnù káàkiri. Ohun tó yẹ kó wà lọ́kàn wa òun ni báwo la ti fẹ́ fi ìpìlẹ̀ rere lélẹ̀ fún àwọn ọmọ, àwọn ẹbí wa, Àwọn ọ̀rẹ́ wa, nítorí ìgbà tá a bá sí mọ́, kí ni nǹkan pàtàkì tí wọ́n máa sọ nípa wa? Nítorí pé téèyàn bá wá tó bá lọ bẹ́ẹ̀, kò ní nípa kankan. Èyí tó ṣe pàtàkì jù ni wípé kọ́mọ ẹ̀dá èèyàn kó rí nínú pàtàkì tó wà láyé láti fi sílẹ̀ nílé ayé, nítorí pé kò ní pẹ́, kò ní jìn, ìbá lo 100 ọdún, ìbá lo 200 sí, yóò ṣàdágbére níjọ́ kan. Ipò tó bá fi ẹbí ẹ lẹ̀ sí, òun lẹbí yẹn máa máa bá lọ. Yàtọ̀ sí pé èèyàn jẹ́ mùsùlùmí, ó ń bẹ lọ́hùn, ó mọ lọ́hùn, ó ń sin lọ́hùn, kó má gbàgbé wípé lẹ́yìn ìsin lọ́hùn, ó kù bó ṣe fẹ́ ṣe dáadáa láàrin ẹbí ẹ o. Má dọmọ ìyá rú, má jákun ẹbí, gbogbo gbogbo ìjà kọ́ là ń jà. Wàá rí míì báyìí tó rẹ lára, wàá ṣàṣe sùúrù pé kí nǹkan má bàjẹ́. Tá bá ti lè fi eléyìí lélẹ̀, tá ti lè manage the situation nínú life, history yẹn máa wà. History yẹn kò ní pín sórí wa, ká dẹ̀ má fòṣì lẹ̀ o.
Ká má fi
Òṣì lẹ̀, òṣì.
Kéèyàn má fi sílẹ̀ sínú Mọ̀lẹ́bí.
Ká má fi lẹ̀ fún family. Mọ bí òṣì ṣe máa tán nínú ẹbí yẹn. Jẹ́ kán sọ nípa tiẹ̀ wípé ó gbìyànjú láti pa òṣì wọn. Nílé Adágúnjà mi mo parun o, kò dẹ̀ lè parẹ́. Ilé bàbá mi lẹ́ ń wò yìí, èmi mo tún kọ́lé síbí yìí. Mo kọ́ yẹn lójú ayé ẹ̀, inú ẹ̀ ń dùn. Ó tún kú tán, mo tún kọ́ míì bíi ìtajà mi, nítorí kò sí láyé mọ́ pé àtà ló wá fẹ́ máa lò ó. Mo ní kí wọ́n bá mi fin, wọ́n dẹ̀ fin, torí mo nígbàgbọ́ wípé àwọn míì tó ń bọ̀ lẹ́yìn mi, wọ́n á bá gbogbo ètò òun kì í ṣe sórí ilẹ̀ alààyè. Ilé bàbá ẹ̀ yẹn kò ní ṣe kíni, kò ní kúrò ńbẹ̀.
Kò ní parẹ́. Bẹ́ẹ̀ ni.
O lè lọ́ọ̀fẹ́ o, o lè má lọ́ọ̀fẹ́ o, o lè fẹ́ mi o, o lè bẹ̀tẹ̀ orúkọ pé lágbájá ló kọ́ yìí, kò ní kúrò ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So ẹ ṣe.
Ẹ ṣeun púpọ̀, bàbá wa ẹ̀mí àgbà, kẹ́ ẹ pẹ́ fún wa o. Títí ìgbà míì tá a tún máa láǹfààní àti pàdé, ẹ pín fídíò yìí kó rìn jìnnà, kó lè ṣe ẹnìkan tó nílò ẹ̀ láǹfààní. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ máa béèrè nọ́mbà bàbá, wọn mà kì í fẹ́ àbí ẹ ṣe.
Ẹ no, no, no.
Kò sáyè fún.
tó bá ti béèrè lọ́wọ́ yín tàbí kí ó yẹ mí torí wàhálà pọ̀.
Torí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ Comment tán ń kọ ni báwo làwọn ṣe fẹ́ rí nọ́mbà bàbá. Ẹ ṣáà ti mọ Kéwúyẹmí, Professor Kéwúńlá, ẹ máa kàn sí wọn. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Èmi alága ọ̀dà iléeṣẹ́ Aládò Herbal Research Center tí a wà nílùú Abẹ́òkúta, mò ń kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá pé ọdún tuntun tá a wà yìí o, ayọ̀ la máa fi ṣe o.
Wo, ṣé ká má dára wa, gbogbo oògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ńlá iṣẹ́ o.
Ẹ máa pe bàbá Aládò 08028121088. 100,000 subscribers, ẹ ṣe mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man. Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí daddy mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin. Ẹ̀yin fans mi, ẹ ṣé o. Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló Subscribers, thank you, ẹ ṣeun. Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mórè. Àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa màmá mórè, àwa màmá mórè.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá. Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ. Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you. Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá. Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.